Ṣé torí pé akínyín kùnà wo fìlà tìgbà yẹn, ṣé òun ló fàtẹ́ tó fi dé mi sí?
Bẹ́ẹ̀. Mo wá dé fìlà olóyè Dágunró QH.
Àràkàngúdù.
Àràkàngúdù.
Ṣé ẹ ló kọ yín, ẹ̀yin àti ẹnjìnì Akínọlá, téèyàn bá gbà yín láàyè, gbogbo kọ yẹn, gbogbo òye lẹ́kọ̀ọ́ tán lẹ́nu ọjọ́ mélòó? Ó mà kù díẹ̀.
Ah, ẹ pè wọlé ẹ fún wa níṣẹ́jú 5.
Àbí? Ẹ já máa mú gbogbo ẹ̀ mọ́ ká tiẹ̀ gbọ́n tó fẹ́ sọ.
Aláàjì yẹ ká kọ́kọ́ karòyìn náà.
Aláàjì.
Yes ma.
Wọ́n sì tẹ̀ fẹ́ sọ ní pé ká tiẹ̀ máa sọ̀rọ̀, ẹ káàbọ̀ padà.
Ẹ ṣeun o.
Ká tiẹ̀ máa sọ̀rọ̀, ṣé orin sọ níyẹn gan lásán tó ti yé yín. Ó ti tó kọ́lọ́n kó wá lo dà ẹ̀ lórí ọ̀dà lórí ọ̀tá. Ẹnu tún sọ pé na mess dem dey mess.
Àfi bí ìpa àwọn ló ṣe fún.
Ṣe ti gbọ́?
Bí ìpa àwọn gan ni Sàní ṣe fún.
Wa ló dá bàbá wa ló dá ẹ.
Mo fẹ́ kúrò lórí ẹ̀ kí n lọ sí orí YouTube. Mi ì lè kúrò bí mo ṣe ń gbádùn orin yẹn tó. Ó ní na mess dem dey mess, wípé kọ́lọ́n kó wá lò dá. Ó tún kọ ìkan náà bẹ́ẹ̀ pé
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ kí wọ́n sáré gbàgbé ní tó ti kọ kó tó kọ̀ yẹn o.
A fẹ́ tún ètò yẹn mú gan báyìí.
So ok.
A fẹ́ tún mú báyìí.
Padà sórí ètò.
Ẹ ṣe, ẹ ṣe mọ́ mi. Ah, ayé gbẹ̀ngbẹ̀, gẹ́gẹ́ bí a ṣe a kí Mr. Ibrahim Malaika láti Dubai.
Láti Dubai.
Balógun.
Balógun.
Balógun QH Radio, akínyìn o pé ẹ káàbọ̀ sí orí ètò, àti kí Alájà Animashaun, àti kí Ìyálóde QH lamẹ́ríkà. Àti kí wọn now, àti kí ẹnjìnìá Akínọlá.
Bẹ́ẹ̀ àti kí wọn.
Ẹ jẹ́ kí ká padà sí orí ètò wa gẹ́gẹ́ bí a ṣe ṣe tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ béèrè fóònù nọ́mbà bàbá tá a gbé wá lẹ́ẹ̀kan, torí àwọn kan sọ pé àwọn ò gbọ́ nọ́mbà wọn nínú program tá a ṣe lákọ̀ọ́kọ́. Ẹ rí i pé ẹ̀yin tẹ́ bá rí program yẹn, bàbá kan bẹ̀ tá a gbé wá tí wọ́n sọ pọ̀lọpọ̀ ọ̀rọ̀, tí wọ́n sọ fún wa débi pé anything tó bá jẹ mọ́ spiritual, wọ́n ní ká ẹ pé àwọn. Wọ́n ní àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé tó bá jẹ́ ti ìbílẹ̀, tó jẹ́ pé wọ́n náà jogún ìṣègùn tàwọn lọ́dọ̀ bàbá tó bí àwọn ni. Wọ́n ní lóòótọ́ èdè ti lọ káàkiri káàkiri káàkiri, ṣùgbọ́n wọ́n ní a sọ fún yín pé tó bá ti jẹ́ pé ìṣòro tó lọ́wọ́ ayé nú, bàbá yẹn ní kẹ́ ẹ pé àwọn, kẹ́ ẹ fi tó àwọn létí. Kódà wọ́n sọ débi pé kẹ́ ẹ mọ̀ ro tipẹ́ ti lọ káàkiri tẹ́lẹ̀. Wọ́n ní dánwò ló bí yọ kẹrẹ pé kẹ́ ẹ dánwò wò. Ẹ jẹ́ kí n tún nọ́mbà wọn pè fún yín. Ẹ babaláwo gidi ni wọ́n o. Wọ́n ní kẹ́ ẹ dánwò wò, kẹ́ ẹ rí bí nǹkan ìbílẹ̀ tọwọ́ tàwọn ṣe rí. +233 537 256 773. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +233 537 256 773. Lẹ́ẹ̀kan sí: +233 537 256 773. Ìyẹn ó ti lọ bẹ́ẹ̀ lápá bẹ́ẹ̀ àbẹ́ mọ̀ ayé gbẹ̀gbẹ̀. Bá a ṣe repeat nọ́mbà yẹn.
Ó dà bẹ́ẹ̀.
Tó ẹ wá tó àwọn èèyàn kí kánà wá kí i pé ẹ kú ìnáwó fìlà o.
Àwa nìyẹn o, Aláàjì.
Ẹ kú ìnáwó fìlà o.
Àwa nìyẹn o, Aláàjì.
Mọ̀ bọ̀ kí n gbà tí wọ́n dúró yìí ọ̀bá gba fìlà mọ́, ẹ dá dúró.
A máa shift wardrobe mi.
Ẹ kí àwọn ará adé ká bẹ̀rẹ̀.
A kí gbogbo ilé pátápátá ọ̀ látàpá bíi ọwọ́ alẹ́ làwà wá ń kí yín pé ẹ kalẹ́ láti lè ṣàgọ́dọ̀ wá níbẹ̀ yìí. A kí ẹ̀yin bàbá wa, bẹ́ẹ̀ ni a kí ẹ̀yin màmá wa, a kí gbogbo etí tó ń gbọ́ wa pátápátá, a kí gbogbo ojú tó ń wò wá pé ẹ káalẹ́ o. A tún ti dé sórí ètò yín, ètò wa, ètò current affairs. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọ̀làgbàdú. Lẹ́ẹ̀kẹta, kí gbogbo olóyè pátápátá.
Ẹ yá akira yín délẹ̀ o.
Bẹ́ẹ̀.
Kẹ yá akira yín délẹ̀.
Ẹ̀ Dágunró QH, Àràkàngúdù QH, bàbá onífìlà tuntun, èmi nìyẹn.
Ẹ kú ìnáwó fìlà o.
Èmi nìyẹn, Aláàjì, ẹ ṣeun.
Bàbá kan bẹ̀, wọ́n ní sọ fún yín pé kẹ yá máa dé fìlà wa lójoojúmọ́ ni o.
Orú wa mọ yín sọmọ sẹlẹ sílẹ̀ fìlà ní gbogbo ìgbà tí kérúbù kọlọ́ ń ṣàánú wa.
Ah, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ṣe rí, mo wo bọ́ọ̀lù kan lọ́dún kan.
Bẹ́ẹ̀ ni. Sálàjì tún máa ń wo bọ́ọ̀lù ni.
Ó ti pẹ́, ìgbà yẹn là ń kiri ọ̀lẹ̀ àtẹ̀kọ́, time tá à ń kiri ọ̀lẹ̀ àtẹ̀kọ́, omi dùn tẹ́ máa ń rà yẹn, time yẹn ni. Ibì kan bẹ́ẹ̀ nìbàdàn.
Wọ́n fún mi lómi dùn ni. Tí wọ́n ti lọ rogi gbomi dùn bọ̀ o.
Ọ̀fẹ́ ni.
Omi dùn máa wá jí mu lójú ọ̀nà tí mo á dé ọ̀nà, omi dùn tó fún mi kọ́, màá ní kékeré wọ́n fún mi.
Ẹ sì ti mú.
Wọ́n á gbóòórùn ẹnu mi, wọ́n á máa rùn sùn.
Bàbá dáríjì wọn, nítorí pé nígbà yẹn wọn ò mọ tí wọ́n ń ṣe.
Aláàjì, mo mọ tí mò ń ṣe.
Mọ̀kọ́ lọ́nkẹ́ dáríjì mi ni.
Òkò adédáríjì nìyẹn.
Má ṣe ń rán mi lógì láàárọ̀, ẹ̀ẹ́dẹ̀ máa wo àárọ̀ Sátidé, Sunday la máa ń rógì. Wọ́n á ní gbomi dùn bọ̀, inú mi máa ń dùn pé mo fẹ́ lọ ra ògì.
Àárọ̀ Sátidé, Sunday. Tọ̀rẹ́ ẹ̀ mú mi dùn.
Máa mú mi dùn.
Bí gbèyàn jí ẹ mú mú ni.
Ẹ wá mọ̀ omi tá a ti ra o, mọ̀mọ́ yóò tún ní kí n jókòó, wọ́n kọ́kọ́ fi kọ́ọ̀pù bomi dùn fún mi yín kọ̀ọ̀kan mú.
Ẹ ní ìtẹ́lọ́rùn, ẹ ní ìtẹ́lọ́rùn. Ìyẹn ológì fún yín lómi dùn mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti mú yẹn tán.
Máa tún lọlé.
Ikùn omi dùn ọ̀gá, omi dùn ọ̀gá, kí ló ṣe fún Ah, ṣe rí ọmọdé ń gbà mí láwọn ọmọdé eré ní o.
Tún lọ́nà. Bẹ́ẹ̀ni, ọmọdé eré ni.
Àwọn ọmọdé kan bẹ tẹ pé jàtìjàtì ni wọ́n o.
Jàtìjàtì ni o.
Ọ̀tọ̀ ní kọ́ ọmọdé sọ ọmọdé yẹn náà láì ṣe àmàlà àbí ráìsì, kẹ́ ẹ mọ́ mú mi dùn lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n.
Àwọn méjì dùn ọ́.
Ṣé wàá níbi tọ́rù ilé ayé ti bà mí ni pé omi dùn àtẹmu ó jọra wọn, ṣùgbọ́n taste wọn lẹ́nu yàtọ̀.
Taste wọn ló Yàtọ̀.
Ẹ fọlẹ̀ túkọ̀ wò, Mr Ibro Balógun ní afọlẹ̀ túkọ̀. Balógun sẹ́yìn náà kiri ọjà rí ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní wọ́n dárúkọ àdúgbò àwọn náà ní Ìbàdàn nínú ètò lánàá.
Ṣé ẹni tó ṣẹlẹ̀ lórí program tèmi ni pé
Torí wọn làwọn máa ń gbọ́ àwọn orin tá a máa ń gbọ́, wọn ló máa ń dùn máa wọn ni pé orin ayé jọ̀ làwọn máa ń gbọ́, torí pé ọ̀dọ̀ bàbá bàbá wọn làwọn gbé dàgbà ní Ìbàdàn.
Ẹ̀yin tẹ́ bá wò wá lórí YouTube, ẹ lè mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé nígbà tá à ń ṣètò ìlọ́wọ́ lórí rédíò, ó kù bí ìṣẹ́jú 3 ká parí program, irinṣẹ́ wa kankan pack off ní pam lójijì. Ó kù ìṣẹ́jú 3 ní o. Ah, làbá rò pé àrè bí àṣà àwọn ará Abẹ́òkúta. Èwo la fẹ́ ṣe báyìí? A tó ti wọ̀nà wo nìyẹn, bọ̀tọ̀ náà bá gbé bùkátà yẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Now, ìta wa gbé wá lórí ètò yẹn, òun la máa wá tún sọ. Bàbá Mohbad kọjú sí Wùmí, wọ́n dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ ńlá tó jẹ́ àwọn ọ̀rọ̀ gidi gbà. Àwọn èèyàn wá ní tí bàbá Mohbad sọ ò dáa. Ìtàn wa ni wọ́n sọ tí ò dáa yẹn gangan, òun làwa wá gbé wá bá yín pé ẹ jẹ́ àjọ fi ojú inú wò ó, ẹ jẹ́ àjọ fòye gbé, kájọ fòye digest ẹ̀. Ṣé lóòótọ́ ni kò dáa ni? Bàbá Mohbad kọjú sí Wùmí, wọ́n ní Wùmí ó mọ̀ lẹ́rìí ọkàn o. Ìròyìn sọ pé bàbá tó bí ọmọkùnrin olórin tó jẹ́ superstar tó dolóògbé jò ní, Mr Joseph Aloba, wọ́n ló ti fi ìyàwó ọmọ rẹ̀ tó kú, ìyẹn Cynthia Adébánjọ, wọ́n nítorí àwọn ò lè pè lálọ́ba mọ́, gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ pé factory fitted irọ́ ìní ń pa o. Ẹ̀rí pé ń bá ti lu mọ́tò kan tẹ́ pé factory fitted ní nǹkan tó wà ń bẹ̀, kì í sábà ṣe yọ kú o. Wọ́n ní Wùmí ọ̀lọ́kàn, wọ́n ní tọ́bádẹ́ ń wá ẹni tó jẹ́ òríjínà onírọ́ tẹ́ pé àwọn irọ́ rẹ̀ gan odidi ni. Wọ́n ní Wùmí gangan làwọn lè sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní Mr. Alọ́ba, ẹni tó jẹ́ pé ó ń fọ èsì sí nǹkan tí Wùmí sọ nípa ẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Cynthia tá a túmọ̀ sí Wùmí, òun ló ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ìwé ìròyìn Sahara, ìyẹn Sahara Reporters, nípa bàbá Mohbad, tó sì sọ wípé bàbá Mohbad ni ó fà á o, tó fi ẹ̀sùn kan bàbá náà wípé rìsọ́ọ̀tì tó jẹ́ eléyìí tí ó tẹ́ àwọn èèyàn lọ́rùn tí wọ́n mú jáde níbi àyẹ̀wò kú Mohbad tí wọ́n ṣe, ó ní bàbá Mohbad ló fà á tí ìròyìn fake náà fi jáde. Wọ́n nítorí pé bàbá Mohbad ló tètè ló lọ sin ọmọ rẹ̀ lójijì. Now, ìgbà tí Mr. Alọ́ba wa ń sọ̀rọ̀ padà, ìyẹn bàbá Mohbad, wọ́n ní Wùmí ò ní nísinmi o títí tí àwọn fi rí ìdájọ́ ikú tó pa ọmọ àwọn. Bàbá yìí ní àwọn ò ṣe pé fún Wùmí báyìí rí, ṣùgbọ́n àwọn fẹ́ sọ fún nísìn pé kò ní nísinmi. Wọ́n ní látìgbà tí ọmọ àwọn ti kú ní Cynthia, ìyẹn Wùmí, ló ti bẹ̀rẹ̀ sí ní pa irọ́ oríṣiríṣi káàkiri fún gbogbo àwọn èèyàn lágbàáyé. Bàbá Mohbad ní ìbéèrè àwọn sí Wùmí ni pé ìgbà wo gangan ló fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ sí Mohbad? Mohbad kú níṣẹ́jú ẹ, ọwọ́ ẹ ló kú sí. Mo fi Mohbad sílẹ̀ fún ẹ láàyè ní ọjọ́ Sátidé, ọjọ́ 9 oṣù kẹsàn-án ọdún 2023. Gẹ́gẹ́ bí sítórì tó sọ, ó kú lọ́jọ́ Tuesday, September 12. Bàbá Mohbad nítan bá tiẹ̀ bẹ́ẹ̀ gbá wọlé bẹ́ẹ̀. Wọ́n ní ẹ wá máa wo Wùmí yìí o. Bàbá Mohbad ní ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tí àwọn ṣe Wùmí òun ni pé àwọn ń bi léèrè pé kí ló pa Mohbad, kí ló dé tó ya irú èèyàn báyìí?
Sọ fún gbogbo àgbáyé nǹkan tó o mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad tó fi kú. Wọ́n ní ní September 12, 2023, bàbá Mohbad ní wọ́n pe òun. Ǹjẹ́ ta ló pè yín? Wọ́n ní ìyá Mohbad ní wọ́n náà pe àwọn pé Mohbad ara rẹ̀ ò yá. Bàbá Mohbad ní àwọn jọ lọ sí Lẹ́kì. Ó ní ìgbà tí òun rí Mohbad kàn ọjọ́ Sátidé ni, nígbà tí ìyá rẹ̀ pe àwọn láti jẹ́ pé wọ́n fẹ́ kó àwọn fọ́níṣọ̀ kan wọ inú ilé rẹ̀ ní Kòròdú, ìyẹn nílé ìyá Mohbad. Wọ́n ní Mohbad ní ṣòó ní Ìkòròdú níbi tí Wùmí gangan tó ti sọ pé ìjà ṣẹlẹ̀ láàrin Mohbad àti ọ̀rẹ́ rẹ̀, ìyẹn Prime Boy, láì sì mọ̀ pé ìjà kankan ò ṣẹlẹ̀. Wọ́n ní ìyàwó Mohbad ò pé àwọn o, kò sọ nǹkan kan o. Wọ́n ní kódà ìgbà tí àwọn fẹ́ máa lọ sí ọ̀dọ̀ Mohbad lásìkò tí wọ́n pe àwọn nàbà tó ní káwọn má wà mọ́, Ọlọ́run ló ní káwọn ó lọ síbẹ̀. Kókó nǹkan tó fẹ́ fàyọ ni pé Wùmí kan náà lọ́wọ́ á tún fòfẹ̀rẹ̀ lọ sí Sahara Reporter, ló wá lọ́ fi ẹ̀sùn kan àwọn bàbá Mohbad ní tó sì jẹ́ pé àwọn nìkan làwọn ń béèrè ìdájọ́ ikú tó pa Mohbad. Wọ́n ní Wùmí àti ìyá Mohbad sẹ́yìn béèrè pé kí ló pa ni. Wọ́n lọ́wọ́ á jẹ́ pé Wùmí ti wá mú irọ́, ó ti wá mú ní iṣẹ́ báyìí láti máa pa mọ́ wọn. Wọ́n ní ìdí tán fi sọ pé Wùmí kò ní sinmi nìyẹn o, pé èpè yẹn àtinú ọkàn wọn làwọn ti ṣẹ́ wá. Kò jẹ́ bí nǹkan tí wọ́n ní àná sórí atẹ́gùn ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ rẹ o.
Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo ilé pátápátá o. A dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ pátápátá. Mo dẹ̀ kí Prince Fash tí wọ́n kú mi pé mo kùnà wo fìlà. Mo kí wọn.
Ah, ah. Olórí ọ̀dọ́ QH Radio.
Àwọn nìkan náà kí mi fún náà wo fìlà, mo kí wọn.
Fọ́ndì.
Alhaji, ibi kókó ibi tí mo ti kọ́kọ́ fẹ́ bracket ọ̀rọ̀ tẹ́ mú jáde níbi tí bàbá Mohbad ti sọ wípé Wùmí ò ní nísinmi. Ibi tó ti sọ wípé Wùmí kò ní nísinmi, mo ti kọ́kọ́ bracket ibẹ̀ yẹn. Bẹ́ẹ̀ náà ni mo sọ ní orí ètò lẹ́ẹ̀kan kó tó di pé ẹ̀rọ iná wa ó ṣe mọ̀nàmọ́ná. Ṣùgbọ́n mi wà ní bẹ̀rẹ̀ láti ibi tí bàbá Mohbad ti sọ pé Wùmí ò ní nísinmi. Ṣùgbọ́n mo bracket ibẹ̀ yẹn pé ọ̀rọ̀ gidi ni bàbá Mohbad sọ mbẹ́.
Ẹ ṣì ń padà bọ̀ mẹ́. Ṣé pé ẹ fọwọ́ sí kọ́mọ̀ nísìnyí?
Mo fọwọ́ sí 100%. Mo gbé gan ní over 3.3.1.
Ẹ lè mọ́ rí 3.5 àyè tẹ́fẹ́ bá yàrá.
Mo gbé over 3.1 straight win ni mo gbé torí ọ̀rọ̀ yẹn.
Plumber.
Bàbá Mohbad
Ẹ tẹ́fẹ́ bá gbádùn ní wòran o.
Ẹ ó ti
Bó lẹ́sẹ̀ aago 3.5 yẹn, góò mélòó lẹ́ẹ̀ retí?
Alhaji, ẹ ọ̀rọ̀ Prime Boy ó yẹ ká máa tẹ̀lé, bóyá ti gbàgbé o. Ó ní gbogbo àwọn followers Wùmí, ó ní wọ́n ti ń gba yellow card, yellow card.
Red tiẹ̀ ló pè.
Red ni.
Red ni.
Èyí tí Kàrímọ́ gbà ju red lọ o, ó ju red lọ. Alhaji, ẹ jẹ́ ká wo conversation Wùmí àti ìyá Wùmí.
Wùmí.
Àti ìyá Wùmí sí bàbá Mohbad nígbà tí Mohbad kú.
Ṣé Wùmí àti ìyá Wùmí àbí àti ìyá Mohbad?
Wùmí Ìyá Mohbad.
Ok.
Wùmí ń pè ìyá Mohbad, ó ń fiṣẹ́ rán wọn. Ìyá Mohbad ń pè bàbá Mohbad. Látàrí pé a níjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ ká imagine pé gbàtà pé bàbá Mohbad pé Mohbad ti wà òkè kan máa lọ sílé, tí bàbá yóò bá lo ọgbọ́n inú ara wọn láti lọ síbẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ǹjẹ́ kí làbá máa sọ báyìí? Ǹjẹ́ kí làbá máa sọ? Alhaji, ǹjẹ́ mọ̀ bóyá wọ́n tún ní plan gan láti fi ikú Mohbad gan láti fi kó bá ẹnìkan bẹ̀ yẹn ni? Bóyá ti lẹ́lómi gan tí wọ́n pè láti wá sọ wípé Mohbad wà nù lé o, kó wá o.
tó jẹ́ pé Bóyá wọ́n fẹ́ fi kinní yẹn, wọ́n fẹ́ fi rope onítọ̀hún.
Wọ́n fẹ́ fi rope onítọ̀hún. Torí pé kí ló dé tí wọ́n fi lè sọ wípé kí ìyá Mohbad, kí Wùmí sọ fún ìyá Mohbad kó sọ fún bàbá Mohbad pé
Wọ́n lára ẹ̀ ò yá náà sọ.
Wọ́n lára ẹ̀ ò yá. Wọ́n dẹ̀ lára ẹ̀
Bàbá ìdẹ́fẹ̀ẹ́ máa lọ, ọba tó ní kó má wà lọ́pàá rẹ̀ ti yá.
wọ́n ní kó máa pé ara ẹ̀ ti yá. Ó náà mò ń sọ.
Ok, ẹ kú ìnáwó fìlà.
Ẹ ṣeun, Alhaji. Conversation yẹn, ó lè jẹ́ pọ̀tọ̀ ní tí Wùmí àti ìyá Mohbad jọ ń sọ, tí ìyá Mohbad ń pọ̀rọ̀ fún bàbá Mohbad pé wọ́n lára ẹ̀ ti yá.
Ẹ má wà mọ́.
Ẹ mọ̀ wà mọ́, látàrí pé àti bẹ́ẹ̀ gan ló ti ká ti rẹ pé ìyá Mohbad ìṣàbíamọ́. Tí Wùmí bá tiẹ̀ ní kí ìyá Mohbad sọ fún bàbá Mohbad pé wọ́n ní ẹ mọ̀ wà mọ́, ìjọ yẹ kí bàbá Mohbad sọ, ìyá Mohbad sọ fún bàbá Mohbad pé ká mọ̀ wà mọ́?
Káàtì ẹ̀kún wọn sọ fún wọn.
Kánà sọ fún Wípé kán mọ̀ wà mọ́ ọmọ rẹ̀ tí ìṣọmọ ọlọ́mọ.
Sọ ẹ̀ káwọn jíṣẹ́ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ para ẹ̀ gan ò tí ì yá.
Àwa tá a rí fídíò àti tó ṣẹlẹ̀ gan, ẹ wò bó ṣe ń ta wá lára. Kì í ṣọmọ wa o.
Ah, ó ta Ó ta wá lára.
Ká tó wá sọ pé tó jẹ́ pé òun ló bí ọmọ tó jẹ̀yà lórí ọmọ tó wá dérú sí yẹn.
Ó ní ẹ má wà mọ́.
Wọ́n dé sí yẹn, wọ́n á rí ẹ̀jẹ̀ lórí bẹ́ẹ̀dì.
Ẹ má wà
Nígbà tó máa rí ọmọ tí bàbá jìyà lé lórí, ó rókò ọmọ lábẹ́ step.
Ah, kò ń ṣe lórí bẹ́ẹ̀dì o, lábẹ́ step.
Tó bá jórí bẹ́ẹ̀dì ló tiẹ̀ kú sí tí bàbá yẹn ti rí ọ̀tọ̀ tó ní pé kí ló ṣe Mohbad. Wọ́n á rókò ẹ̀ lábẹ́ step.
Ah.
Àwọn wo ló gbìmọ̀ pọ̀ tí wọ́n gbé òkú ẹ̀ lọ sábẹ́ staircase látàrí pé a níjọba? Incident Mohbad ti fi hàn wípé a ní ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn youth tó bá ṣe ń tẹ̀lé ìjọba kiri, ìgbésí ayé wọn ni wọ́n fi ń ṣeré. Àwọn ọmọ olóṣèlú, àwọn ń gbégbé ayé gidi, wọ́n rán wọn lọ sílùú òkèèrè láti gbégbé ayé gidi. Èyí tẹ́ ń tẹ̀lé wọn, ilé ayé tiyín ó ń bàjẹ́ lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni ilé ẹ ẹ ẹ orílẹ̀-èdè Nàìjíríà wá fi hàn wípé alófin ni, òfin ò ṣiṣẹ́. Báwo lọ máa ṣe kú sínú ilé títí di àkókò tá à ń sọ̀rọ̀ yìí? Àwọn ọlọ́pàá ò ṣe mí ní wọn àṣe méjì, wọn àṣe kankan, wọn à gbé ìgbésẹ̀ kankan. Wùmí náà ló lórí láyà láti máa lọ sí ẹ ẹ ẹ ẹ orí social media, newspaper company, láti lọ máa tender news síbẹ̀, látàrí pé bàbá Mohbad ló gbé òkú lọ sin, wọn jẹ́ kán rí autopsy ṣe. Ṣé ọ̀rọ̀ tó sẹ́nu Wùmí? Irú orílẹ̀-èdè tá a bára wa nìyẹn. Mohbad kú sínú ilé, Wùmí ní number one crime suspect. Ọ̀rọ̀ tó sẹ́nu Wùmí. Àtijọ́ tí Mohbad ti kú, tó ti declare pé Mohbad kú, tá a bá lófin lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi ṣiṣẹ́ ni, Wùmí àtìmọ́lé ló yẹ kí Wùmí wà, wọ́n á dẹ̀ gba ọmọ lọ́wọ́ ẹ̀. Àdúrà àtìmọ́lé ló yẹ kó wà, Darosa, DJ Bami àtìmọ́lé ló yẹ kán wà, látàrí pé wọ́n wà nílé ńgbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Ṣùgbọ́n títí di àkókò yìí, wọn ò fojú ba police station. Àwọn tí wọn ò sí ń bẹ̀ rárá ni wọ́n tì mọ́lé, wọ́n ti Prime Boy mọ́lé, wọ́n ti Spending mọ́lé. Tí ì bá ṣe pé ariwo pọ̀ lórí ọ̀rọ̀ Spending àti Prime Boy, èyí tí wọn ò mọ̀, wọn bá ti tì mọ́ wọn lọ́rùn.
Ariwo pọ̀.
Tí ì bá ṣe pariwo pọ̀.
Ariwo pọ̀.
Àwọn ọlọ́pàá má fìgbà kan jáde wípé kò mà sí kámẹ́rà lé Mohbad.
Ẹ jẹ́ náà nìkan pa yín, àmọ́ gbúrò kankan pa nọ́ọ̀sì mọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ sọ táìmù kan, wọ́n ní wọ́n ti fẹ́ fa orí nọ́ọ̀sì mọ́ abẹ́.
Orí nọ́ọ̀sì má bẹ́.
Ẹ rí i pé àgbọ̀n kankan pa nọ́ọ̀sì mọ́.
Àtìtì. Ọ̀rọ̀ padà jáde ń pa nọ́ọ̀sì. Títí dìsìn, Prime Boy àti Spending náà ti mọ̀lé. Tí bá a sọ̀rọ̀ ariwo tó pọ̀, ẹrù tí yìí ṣe tí wọn bá ti gbélé wọn lórí.
Kọ́ ló ń ṣàánú.
Ebi ńgbà tí Prime Boy wà ní ilé àtìmọ́lé ni Wùmí ti sọ pé wọ́n pé àwọn ẹ àdúrà Ipò ní Prime Boy ló pa Mohbad.
Àdúrà.
Ìyá Mohbad náà jáde, ó sọ pé bàbá Mohbad rán Prime Boy láti wá pa Mohbad, láti wá gún lọ́bẹ̀ mọ́nú ilé.
Ǹjẹ́ ta ló sọ fún ẹ? Ẹ wo bó ṣe
Àwọn ọlọ́pàá ò dẹ̀ rí nǹkan kan ṣe sáwọn ọ̀rọ̀ tó ń jáde yìí.
Tọ́jà àwọn ọ̀rọ̀ ńláńláńlá tó bẹ́ẹ̀ yẹn.
Pẹ̀lú ọ̀rọ̀ tó wá jáde ní àkókò pẹ̀lú bàbá Mohbad, ibẹ̀ mo ti rí i pé ó dà pé lọ́ọ̀yà tán ṣẹ́ gbà nísìn ó ń ṣe iṣẹ́. Bẹ́ẹ̀ ni, látàrí pé kí bàbá Mohbad kó má dúró, kó má rọ̀ṣẹ̀ níbi tọ́rọ̀ dé nísìn. Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ gámẹ́ǹtì nìkan mọ́ o.
Àfikún wọ short nika.
Kan wọ short nika, kan dẹ́ disrespect wọn lè pé tí Wùmí bá ti ń sọ̀rọ̀, ẹ̀yin náà máa jáde, máa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, tí Wùmí bá ti ń sọ̀rọ̀, ẹ̀yin náà jáde, máa sọ̀rọ̀. Case Mohbad ti fi hàn gbangba. Ìgbà kan la máa ń rò bóyá pé bóyá àwọn ìjọba òde mọ̀ sí o, ṣùgbọ́n ká má parọ́ tanra wa jẹ.
Ó ti ń fẹ́ fojú hàn.
Ó ti fojú hàn pé àwọn ìjọba mọ̀ sí i.
Àbí tó dìgbà tó bá di riot bíi ti EndSARS ká tó sọ̀rọ̀?
Kò sígbà tí ò ní díbẹ̀, Aláàjì. Kì í ṣe pé à ń kéde ẹ̀, kò sígbà tí ò ní díbẹ̀. Bẹ́ẹ̀ ni.
Adéwà defend ìjọba, a defend ọlọ́pàá, a defend
A lè sùn lálẹ́ ká jí lọ́la kí àwọn ọmọ Kòròdú bẹ̀rẹ̀ riot. Kò sígbà tí ò ní díbẹ̀.
Kódà ó tún lè má jẹ́ ọmọ Kòròdú.
Torí tó ń ṣẹlẹ̀ ní ìsìn ti farahàn gbangba wípé àwọn alágbára kan wà lórí ọ̀rọ̀ Mohbad ni, látàrí pé àwọn threat court à ń fún Prime Boy pé kó má lọ sí court.
Ọmọ yìí dúró látàrí ìfẹ́ tó ní sí Mohbad.
Ó dẹ̀ pàpà lọ.
Ibẹ̀ ló yẹ kójú ti ya Mohbad.
Ọmọ tí ò ń sọmọ ẹ.
Ọmọ tiẹ̀ kò jáde kó sọ wípé kí ló pa ọmọ tó. Prime Boy kò disappoint wa.
Ó deliver.
Kò disappoint Mohbad. Ó ṣojú, ó tún ṣẹ́yìn Mohbad.
Bí ọ̀rọ̀ tẹ̀ dẹ̀ sọ lẹ́ẹ̀kan pé Spending náà ṣé wọn bá tó lè ṣe.
Bẹ́ẹ̀ni, Spending no disappoint Mohbad. Kánà pèsè kọ́ tó lè sọ pé owó mọ́ kankan o, àwọn jọ lọ́sọ, àwọn jọ dé ni.
Ẹ dákun.
Òun sì gbanu yàrá tó ń lọ, òun ò bá wọn gbénu lé, kò sẹ́ni tí ó mú sí i. Òun náà deliver látàrí ìfẹ́ tó ní sí Mohbad.
Ó dẹ̀ lè passing sẹ́lòmíì.
Ah, ó lè pass fún striker ni.
Ó ní tẹ́ bá fẹ́ mọ̀
Àdúrà ní striker, ẹ bá fẹ́ mọ̀ tó ṣẹlẹ̀, òun ló score goal, òun ló wà nílé. Ṣùgbọ́n kí ni àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ṣe? Kí làwọn CID ṣe? Àwọn investigation department, kí ni wọ́n ṣe lórí ọ̀rọ̀ yìí? Wọ́n ń wọ̀rọ̀ bẹ́ẹ̀ pé kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Alhaji ẹ̀mẹ́jà pọ̀rọ̀tọ̀rọ̀, ó lè jọ̀rọ̀ yìí ni ó da ìjọba Governor Sanwó-Olú Ọlọ́run dáríjì mi. Bẹ́ẹ̀ ni, látàrí pé ìpinnu tó ṣe lórí àwọn ọ̀dọ́ ò ṣe, àwọn ọ̀dọ́ tó ti kú ní tẹ́nà governor yìí, ipa wo ni wọ́n kó? Kí ni wọ́n ṣe?
Ṣé nǹkan tá a jọ sọ́gbà campaign rèé?
Ipa wo ni wọ́n kó? Kí ni wọ́n ṣe? Tó bá dẹ̀ yàtọ̀, ẹ bá parí, ẹ máa ní pé APC tún fẹ́ wọlé.
Ọ̀pọ̀lọpọ̀ àti ẹ̀ torí pẹ̀lú ti ṣe méjì, kò sí tọ́kàn mọ́.
Olóòtú, kò tún wá yà mí lẹ́nu pé APC wọ́n tún lè wọlé látàrí pé àwọn youth tí ò lọ́pọlọ, tí ò lọ́jọ́ ọ̀la náà wọ́n á tún lò. Ṣé bí Prime Boy tí wọ́n lọ attack, ṣé bí kì í ṣe daddy mi ló lọ attack Prime Boy?
Ó mà ṣe o.
Kì í ṣe 70 year old man ló lọ attack Prime Boy?
Àbí ọ̀dọ́ náà ní.
Kì í ṣe 80 years old man ló lọ attack Prime Boy? Ọ̀dọ́ náà ló lọ attack Prime Boy. Wọ́n pe Prime Boy lórí fún wọ́n tún threatening ẹ̀ pé in tó sọ ní court, kó lọ reverse ẹ̀ padà, látàrí pé ọmọ ọlọ́mọ tẹ́ bá fi ní kó lọ reverse ẹ̀ padà, ó mìn pé òótọ́ ló ń sọ nìyẹn.
Ẹ wá ní kó lọ parọ́.
Ó mìn pé òótọ́ ló ń sọ yẹn ni pé gbogbo àṣírí tá a wù mí ń bò, gbogbo bí gbogbo ọ̀nà tá ń gbé gbà, àṣírí wọn ń tú. So látàrí pé Prime Boy lè wà ní court, kó lè sọ wípé Mohbad sọ wípé ọmọ yìí gan, òun ò mọ̀ bóyá ọmọ òun gan ni, pé ẹ̀ẹ̀kan lòún bá sùn. Ìyá Mohbad dẹ̀ mọ̀ sí gbogbo ọ̀rọ̀ yìí. Kò sí ètò jẹ́ tuntun sí ìyá Mohbad, ṣùgbọ́n ara àwọn ìyá téèyàn kì í jírí ni. Ẹ má jírí rú ìyá Mohbad, à kó lọ bomi sórí, kó lọ wẹ orí ẹ o. Bẹ́ẹ̀ ni, nítorí pé kìí ṣe Aláàjì ṣẹ̀fẹ̀ pé àwọn òbí kan wà tó jẹ́ pé tó máa bímọ kan, tó ọmọ yẹn lógo, wọ́n máa ń bínú ọmọ yẹn ipe à ọmọ eléyìí ni mo fẹ́ jẹ́ kó lógo, kìí ṣe ọmọ eléyìí.
In fact, ẹnu yín mo ti, ẹ̀yin lẹ́sìn kẹta yẹn tí mo gbọ́rọ̀ ìlẹ́nu ẹ̀, mo ti gbọ́ rí.
Ó lè jẹ́ pé ẹni tí ìyá Mohbad fẹ́ jẹ́ kó ní ògo yẹn, òun làdúrà tí ò lógo yẹn, tó jẹ́ pé Mohbad lógo yẹn, tó dẹ̀ bínú ọmọ yẹn.
Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n lẹ́rù bí mi báyìí. Wọ́n ní yóò máa dùn pé ọmọ tó ń fẹ́ kó lógo kó lógo yìí.
Tá a bá wọlé ayé tọmọ yìí gbé, Aláàjì, mi ò mẹ́ tó sọ̀rọ̀ yẹn, Mr Engineer Kọ́lá ló sọ̀rọ̀ yẹn. Mohbad kò gbádùn ilé ayé tó gbé. Engineer Kọ́lá ló sọ̀rọ̀ yẹn, Mohbad ò gbádùn ilé ayé tó gbé.
Wọ́n ní kò gbádùn ilé ayé tó gbé.
Ọmọ ọdún mélòó nígbà tán pa? 27 years.
27.
Wọ́n bí sílé ayé, ọmọ ọdún mélòó níyà rẹ̀? Ìyá wọn kọ̀ wọ́n sílẹ̀, ó wà lọ́mọ ọdún 7. Ẹ jẹ́ wo nǹkan tọmọ yẹn pass through láti ọmọ ọdún 7.
Ẹ ti ẹ̀jẹ̀ àwò láti gbà tí ẹ ti bí ọmọ tí tálíkà bí.
Ọmọ tí tálíkà bí, Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé yóò jẹ́ palaba yà. Táwọn olówó bá mu food tí ẹ ògì lásán àtàgbàdo wọn mọ̀ fún ọmú gbà yẹn.
Ìyá wọn dá wọn lẹ̀.
Ọmú tí wọ́n mu gan kò ó lè má dùn gan.
Ẹ wo gbogbo ìgbà Bẹ́ẹ̀, kò tiẹ̀ lè dùn.
Nígbà tí ó bá sówó.
Ọmọ bí ìyàwó bá nìkan lówó gan múlò lè torí pé kìí ṣèyá gidi.
Ẹni kílẹ̀.
Kìí ṣèyá gidi.
Ṣe é ní nǹkan ògì tó pín pọ̀.
Káwá sọ wípé ìyá fi wọ́n sílẹ̀, ọmọ wà lọ́mọ ọdún 7, kẹwo gbogbo bí ẹ̀bá wọn ṣe làkàkà.
Bàbá yẹn wá lákàkà orí ó tún wá padà tó lọ gbọ́múlé láńtà náà ló tún wá padà ọmú ọlọ́mú ló wá lọ gbélé láńtà, kì í sọ mú ìyá ọmọ o.
Ẹ wo gbogbo tẹ́ǹtọ́ nínú ìṣòro náà ni nínú ìṣòro yìí náà Nínú ìṣòro yìí náà ni tọ́mọ yẹn fi dàgbà tó fi di pé ó wá di ọmọ táráyé ń gbọ́.
Ọmọ wa wá lákàkà làkàkà làkàkà, wá dọmọ tó ń lọ síbi tó ti ń fa nǹkan tó ń ṣe.
Ó wá di pé ó tún mójú yẹ mọ́ra padà látàrí pé kó má ṣe Ọlọ́run látara ayé ẹ̀.
Ẹ̀jẹ̀ àtọ́jú ìyá yìí.
Ìyá àti òmìnira ló wá kọ́yìn ọmọ yìí sí bàbá ẹ̀.
Títí ẹ̀mí ẹ̀ dẹ̀ bọ̀, ìyá ẹ̀ ò tiẹ̀ béèrè pé ẹjọ́ mo fẹ́ mọ tó pa ọmọ àjàjà tí Wùmí tiẹ̀ tó wá kéré.
Ẹ má jà bú Mohbad o.
Ìyá tó bí ọmọ.
Wọ́n kọ̀yìn ọmọ ẹ̀ sí bàbá ẹ̀ ni o, látàrí pé ọ̀rọ̀ tí bàbá ẹ̀ sọ wípé ọmọ yìí tó bá ń sọ̀rọ̀ ilẹ̀ lójú àwọn Wùmí àtẹ̀bí ẹ̀, kò kí ń lè sọ̀rọ̀, ṣùgbọ́n tó bá kún àti bàbá ẹ̀, yóò tún fi yé bàbá ẹ̀ pé ẹbí òun gba ẹ̀tọ́ òun o.
Kábò ń gba ètò, torí pé àwọn ẹbí Wùmí, àwọn family Wùmí, wọ́n ti threaten ọmọ ẹ̀ dé ojú ikú.
Àní bàbá ẹ̀ ní Bùnmádì akẹ́sọ̀ pé daddy, ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kó sáà máa ṣe mí fún yín.
Gbogbo ọ̀tọ́ tá à ń gbọ́ láti bẹ̀rẹ̀, Alhaji Bèrè ló kàn dàbí bí movie lórí pé gbogbo ọ̀rọ̀ tí Mohbad ti sọ kó tó kú, ipe ẹ ti ń ṣe léyìí ti pẹ́.
Ó sọ lọ́rọ̀.
Tó fi ṣe àṣemọ́.
Ó sọ lọ́rọ̀, ó kọ́ lórin.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ wúrọ̀ ọ̀rọ̀ ẹ̀ à níjọba o. Gbogbo ìjọba tó bá wà lórí ọ̀rọ̀ Mohbad, àwọn náà fojú sunkún gbogbo àkọ́bí wọn. Ọmọ tó sọ wọ́n rọ̀ yìí pé ẹ ti ń ṣe léyìí ti pẹ́ tó náà fi ṣe àṣemọ́, ìyẹn ni pé àìmọye nǹkan táwọn ẹbí Wùmí ti ń ṣe tó ti ń panilẹ́kún, tó fi ń jayé ẹ̀dá.
Ó ní tó tẹ bá pa òun, ẹ lè pa gbogbo family.
Bàbá Mohbad wá jáde látàrí pé kò béèrè nǹkan kan ju pé kán ṣe DNA test ọmọ. Tó bá ti ṣe DNA test ọmọ, ẹni tó lọ́mọ ló pa ọmọ, ẹni tó ní Liam, tó ló dá òun lójú pé kì í ṣe Mohbad ló bí Liam, ẹni tó jẹ́ bàbá Liam ló pa ọmọ òun. Kí ló dé tí wọ́n ṣe DNA látijọ́ yìí? Kí ló dé tí Wùmí dúró lórí pé òun ò ní ṣe DNA? Kí ló dé tí lọ́ọ̀yà Wùmí sọ wípé kò ní ṣe DNA lónìí, kò ní ṣe DNA lọ́la? Kí ló dé tí wọ́n fẹ́ ṣe DNA? Adẹ̀lá níjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, à níjọba, ìfẹ́ tara wọn nìkan ni wọ́n ní. À níjọba níbi tọ́rọ̀ Mohbad tiẹ̀ wá dé, ó ti farahàn gbangba gbangba pé àwọn ìjọba wa wọ́n ń bẹ nínú ọ̀rọ̀ Mohbad. Ṣebí ìjọba ayé làwọn, àwọn yẹn ṣèjọba ọ̀run. Ìjọba ọ̀run dẹ̀ lágbára ju ìjọba ayé lọ. Bẹ́ẹ̀ ni, tíjọba ọ̀run bá dé tán, kò tó ṣẹ́jú kan tí ó fún kálukú ní iṣẹ́ ọwọ́ ẹ̀ wò pé iṣẹ́ ọwọ́ yín ni ẹ máa jẹ lọ. Kò tó ṣẹ́jú kan, ibẹ̀ la dẹ̀ ń bá a lọ yìí, nítorí pé spirit Mohbad ò sùn. Tí spirit Mohbad bá sùn ni, gbogbo tó ń ṣẹlẹ̀ yóò ní máa ṣẹlẹ̀. Gbogbo àṣírí wọn tó ń tú yìí kò ní í tú. Gbogbo àṣírí wọn tó ń tú yóò ní í tú. Àánú Wùmí ló kàn ń ṣe mí látàrí ọmọ tó ń gbé dání, látàrí ọmọ tó ń gbé dání. A lè sọ pé àdúrà ló máa tú àṣírí, kó jẹ́ Kàrímọ́ ní ó padà wàá tú àṣírí níbi tọ́rọ̀ ń lọ. A lè sọ pé àdúrà ló máa tú àṣírí, kó jẹ́ Kàrímọ́ ló máa tú àṣírí, látàrí pé Kàrímọ́ yóò wá gbogbo rẹ̀ láti fa ya Mohbad mọ́ra, láti gbọ́ tẹnu ya Mohbad. Ó láwọn kankan tó ń ṣókùnkùn sí Kàrímọ́ lójú tó fẹ́ fi fa ya Mohbad mọ́ra, tí Wùmí fi ń gbá gbogbo game yẹn, tí ó fẹ́ jẹ́ kí ìyá Mohbad tó mọ́ Kàrímọ́. Àṣírí gbogbo wọn á dẹ̀ tú. Spirit Mohbad ò sùn. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àdúrà tí gbogbo àwọn abiyamọ ń gbà pátápátá, àdúrà àwọn ò sùn, àdúrà àwọn ń gbà, torí pé káládùúrà àwọn ò gbà ni, àìmọye àwọn tó ti kú, tó ti kú before Mohbad, tó ti kú after Mohbad, mélòó la gbórúkọ wọn mọ́? Má ṣe kú tí social media ti gbé wọn báyìí, ìjọ tó ti sin wọn náà ló ti tán. Ṣùgbọ́n láti last year, ọ̀rọ̀ Mohbad ṣe ń jà, ó ń jà rìnrìn kiri, látàrí pé wọ́n ti ṣí ọmọ pa. Kálá wọn náà mọ̀ pé bá ṣe rí ni wọn ò ní gbé apá táwọn gbé. Kí ló pa Mohbad nínú ilé? Ta ló pa Mohbad? Ìyẹn ló wá lè fáwọn ìjọba láti ṣe. Bí ọ̀rọ̀ tí Grandma UK sọ, ìgbà tí wọ́n fẹ́ gbé Nnamdi Kanu, wọ́n mà lọ gbé Nnamdi Kanu. Nígbà tó fẹ́ lọ attack olóyè Sunday Igboho, wọ́n mà lọ sí olóyè Sunday Igboho, lọ attack olóyè Sunday Igboho. Nígbà tí Lẹ́kì tó bù táwọn youth wà ń bẹ̀, wọ́n máa káwọn sójà lọ bẹ̀, tí gómìnà Sanwó-Olú sọ pé òun ipe kan lọ bí bàbá Tinubu pé òun mọ kankan pa odidi Lagos State governor. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó padà nù ní Lẹ́kì ńgbà yẹn, sàárà làwọn ọmọ ọlọ́mọ wọn sọ kankan pẹ̀. Àwọn dẹ̀rù bóyá pé ilé ayé tàwọn àwọn ọmọ tàwọn máa dáa, ọ̀nà wo ló fẹ́ gbà tí ó dáa? Ṣé àwọn tẹ́ ẹ pa ọmọ wọn, wọn á máa dákẹ́ àdúrà?
Ó máa le.
Wọn ò ní dákẹ́ àdúrà, torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó kúnjọ yẹn, àìmọye ọmọ ológo tẹ́ ẹ pa, àìmọye breadwinner tẹ́ ẹ pa ńjọ yẹn, látàrí pé wọ́n ń jà fún ẹ̀tọ́ orílẹ̀-èdè wọn ni. Ibẹ̀ ni mo ti mọ̀ ẹ́ pé youth Nàìjíríà, àwa la ní problem pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀.
Kì í ṣàwọn olórí gan.
Kì í ṣàwọn olórí. Pẹ̀lú tó ṣẹlẹ̀ ní Lekki toll booth, àwọn ọ̀dọ́ dẹ̀ tún lè jáde pé àwọn ń jà fún governor Sanwó-Olú pé kó tún wọlé padà, pẹ̀lú tó ṣẹlẹ̀ ní Lekki toll booth.
Ó máa ṣe o.
Pẹ̀lú tó ṣẹlẹ̀ ní Lẹ́kì, inú mi dẹ̀ dùn wípé Prime Boy, Prime Boy, inú mi dùn fún Prime Boy. Àdúrà ní ká máa gbà fún Prime Boy pé Èèrà ò ní rìn.
Yóò sóríire.
Ikú kankan ò ní ṣe nítorí pé èèyàn tó yẹ kéèyàn gbéga ní Prime Boy kò dojú tì wá. Bẹ́ẹ̀ ni Alájì tí Prime Boy bá jáde lọ́la pé òun ò mọ kankan pé kò sí ní tá a ṣe fún o.
Ẹ dákun, èmi náà ló bí o, mo sì fẹ́ kán jẹun mi o.
Mi ò mọ kankan.
Ta ló máa ní káwọn òbí ẹ̀ mọ́ jèrè ẹ̀?
Tó bá dúró pé ebi ìyá Mohbad wà ń bẹ̀, kò kú béèrè kú tó pọ̀ mọ́ rẹ̀.
Ẹ mọ tó ti àfọ́nì.
Kò sẹ́ni tó máa bú Prime Boy, tó bá bú Prime Boy á jẹ́ pé ó kú díẹ̀ káàtó.
Àyè gbẹ̀gbẹ̀ ẹmọ tó fọ́nì, ó tiẹ̀ lè sọ pé ẹmọ tó ṣẹlẹ̀. Ṣé ẹ fẹ́ kí n sọ̀rọ̀? Ẹ jẹ́ kí ìyá ẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀.
Kí ìyá ẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀.
Tí ìyá ẹ̀ bá sọ̀rọ̀ tán, kí ìyàwó ẹ̀ sọ̀rọ̀.
Kíyàwó ẹ̀ sọ̀rọ̀.
Kẹ́ wá pè mí.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kò ro gbogbo yẹn, ó rí i pé wọ́n ti gbà bọ̀dẹ̀, ṣùgbọ́n látàrí ìfẹ́ tí Mohbad ní sí i pẹ̀lú tẹ̀dẹ̀ sọ pé Mohbad mú lọ sáwọn ibi tó jẹ́ pé òun kò lórí pò lè dé bẹ́ẹ̀.
Òun ló tiẹ̀ sọ, ó ní tó ń bá dé àárín àwọn èèyàn mi, òun mọ̀ pé Mohbad ló fa òun lọ́wọ́, ọlá Mohbad ló ń fi wọlé ságbo yẹn. Ó lóun wá ń jókòó ti àwọn èèyàn ńláńlá tó jẹ́ pé òun ò lè ẹ́fà súnmọ́ ibi tó bá wà. Ó ní torí pọ̀ rẹ̀ wọn àtìgbà kékeré ni, kò síbi tó bá wọ̀, òun ti di star. Lóòótọ́ wọn jọ ń kọrin ní bọ̀ṣẹ́ ìpọ́ náà máa ń tètè gbẹ́ nìkan ga jù ẹnìkan lọ.
Kò ní yà mí lẹ́nu studio tí Prime Boy ló ń lọ tó ń bọ̀ tán àtàkì o, tí wọ́n bá jó sọ̀rọ̀ ní court, yóò sọ nínú orin. Ìyẹn ní àtàrí studio tí mo rí tó ń lọ ní ìsìn.
Ẹ jẹ́ kí Balógun
Tí wọ́n bá jó sọ̀rọ̀ ní court, yóò sọ nínú orin.
Balógun, ṣe ti ń gbọ́ apádà báyìí? Ẹ dákun, kẹ́ ẹ tó sọ ọ̀rọ̀ tẹ́ ẹ bá fẹ́ dá sí, kẹ́ ẹ tó dá sétò, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ tọ ọjà tẹ́ ẹ kiri rí. Ẹ ti sọ fún Àríbọ̀ àti gbàgbé ibẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Bá ní kí n máa kà mú kiri nǹkan gan, orí gan orí pa sí o. Orí pa sí ọmọ ọmọ yẹn lẹ́kọ̀ọ́ ló ń bá ló ń sọ̀rọ̀ o.
Èmi àti yín wá pàdé tí bá kiri Tẹ́mi bá ń kiri ọ̀lẹ́ àìpàdé.
Mo kiri ẹ̀kọ́ mo kiri. Mi ò mi òun náà mo tún wò pé bóyá náà ọ̀nà bìkan náà kọ́ la máa ń kiri gbà. Ní ọ̀nà tí máa ń nà sí lọ́nà DOB.
Ìdí ẹdún náà ò ń bọ̀, Mr. Ibro, Mr.
Yes, sir.
Ṣé pé ẹ kiri gba ìdí òbí kọjá rí?
Ooo.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ṣé ẹ mọ
Dọ́rẹ̀ méjì dé baba ńlá.
Ṣé ẹ máa Google?
Amagugu.
Ń bọ̀.
Ibi tó bí mi sí. Ibi tó ti súnà mi nìyẹn.
Ẹ mọ Ṣé ẹ mọ bí police station Agugu?
Mi ò mọ bó ìwọ́nú báràkì wọnú gbogbo ẹ̀ta tí wọ́n wọ́n United.
Ẹ mọ Lágẹ̀lú Grammar School?
Ah, Lágẹ̀lú mọ́. Báwo ni ìṣeré mọ́ Lágẹ̀lú? Àtúwà gbá ní United wọ Lágẹ̀lú ní nídìí.
Ẹ mọ̀ pé school kan bẹ.
Bàbá Kórédé Bọ̀dámú ìwá.
Ẹ máa gbọ́, school kan bẹ tí ó ń jẹ́ community primary school nìyẹn.
Mo wọ community wá dé bàbá Kórédé.
Ọ̀nà ayékalẹ̀ lẹ́ ń sọ yẹn.
Délé Mrs. Adésínà.
Ayékalẹ̀ lẹ́ ń sọ yẹn.
Ayékalẹ̀, bẹ́ẹ̀ ni.
Ah.
Bẹ́ẹ̀ ni, ayékalẹ̀.
Èmi àti yín kiri ọ̀lẹ́ àtẹ̀kọ́.
Ayékalẹ̀.
Ọ̀lẹ́ àtẹ̀kọ́ ló ń sọ̀rọ̀ o.
Èmi ò ohun àwọn kò máa ń dùn mí ni pé ìgbà ní alájẹ ẹ̀dàpọ̀ ẹ̀bọ́ bí ẹjẹ́ mẹ́kọ̀ọ́ wá kẹ́ mọ́lẹ̀ wá kí n fi jẹ́ kí n fi yọ́nà kí n tó padà lé. Ọlọ́ ẹ̀jẹ̀ àwa náà rẹ̀ adúpẹ́ fọlọ́.
Àdúpẹ́.
Ah, ara ilé wájà.
Àwọn ìyá yẹn sọ wọ́n kọ́ wa ní adẹ̀gbẹ́kọ̀.
Agbẹ́kọ̀.
Ara ilé wájà o.
Ara ilé wájà.
Àwọn ìyá yẹn ẹ̀kọ́ náà fi kọ́ wa. Ó dẹ̀ wúlò fún wa tì náà.
Àmọ́ nígbà yẹn nígbà yẹn bígbà tí ẹ fẹ́ gbẹ̀mí wa nígbà yẹn.
Wàláhì Azeez, ẹ̀kọ́ ni. Bẹ́ẹ̀ ni, gbígbà tó fẹ́ gbẹ̀mí èèyàn ni o, ọrùn mi ò wọ́n mi lógúnlógún báyìí bí nígbà tó yá lọ́rùn dúró. Mo ń sọ òótọ́ ọ̀rọ̀, mo ń sọ fún yín, mo tún kiri kòkó rin kòkó rin.
Kókó rin.
Kókó rin.
Mo ń sọ fún yín bàbá, òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín yẹn.
Ẹ̀yìn. Balógun.
Yes sir.
Èmi àti yín ọjà wa jọra wa. Èmi ò tiẹ̀ kiri kòkó rin, mo tún kiri kókóró.
Kókó rẹ kiri.
Ẹ̀yin kiri kòkó rin, kòkó rin àti kókóró.
Ṣé sapara láyé bọ̀bọ̀ kiri ni? Àbẹ̀wò àgọ̀ yìí.
Omi dùn.
Mo lọ máa ń gbomi dùn tèmi ni o, mo lọ máa ń gbomi dùn lóje.
Omi dùn lè máa ń gbà. Lẹ́lẹ́ kókó. Aláàjì àdúrà wa gbà. Adúpẹ́ fọlọ́. Wàláhì Azeez, adúpẹ́ Adúpẹ́ fọlọ́.
Adúpẹ́ o.
Ayé bọ̀bọ̀ bàbá onífìlà rẹpẹtẹ.
Ẹ ṣeun sà.
Mo ti.
Mo ti dágbádá wúlò o, fìlà ló kú sí òsì o.
Ẹ ṣeun sà.
Fún ọ̀rẹ́ mi, ẹ bá wá fìlà kan. Àdúrà wa gbà.
Àmì sà.
Ẹ bá wa dá sí i.
Àmì sà.
Ẹ jẹ́ ká padà sórí ètò. Ṣé rí tí bàbá Mohbad sọ tó ń sọ sí Cynthia Adébánjọ tí ọlọ́kẹ́ ò ní balẹ̀, wàláìlì àti àwọn abiyamọ ti fọ, wọ́n ti sàmí sí i, ọkẹ́ ò ní balẹ̀ o.
Wọ́n ti fàṣẹ sí i.
Tó bá ti ń jà, wọ́n ti pàṣẹ sí i, wàláì wọ́n lù ló ń tẹ̀ ní, ó dẹ̀ ti lọ bẹ́ẹ̀. Ọkẹ́ ò ní balẹ̀. Tá a fi máa rí justice, àtúrí justice lọ, inú ìdààmú ni ó kò sí. Àyàfi tí ò bá mọ tó pa Mohbad.
Ọ̀tán.
Àdàbí àdàbí tá a máa lò fún nìyẹn.
Ọ̀tán.
Àdàbí tí ò bá mọ tó pa Mohbad ló kù tó wàá fẹ́ máa da. Ṣe rí àmì kan ti sọ̀rọ̀ bóyá níjẹta àbáná. Ṣe rí Wùmí yẹn, ó wà intelligent, but intelligence ẹ̀ kò mọ ibi tó fẹ́ tó ẹ kó lù ú sí. Ó ti súnmọ́ àwọn bàbá Mohbad. Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni.
Ó ti rí wọn tán.
Ó ti rí wọn tán, ó ti fi èké gba original lọ́wọ́ wọn, ó ti súnmọ́ wọn, ó ti fi àwọn ọ̀rọ̀ kéékèèké kan, ó ti fi wá nǹkan, ó ti fi wádìí wọn. Ọlọ́run ni ò jẹ́ kí bàbá Mohbad ó jẹ́ ẹni tí ó ń ṣèkà tó níkà lọ, tó wá pé bàbá Mohbad lọ mú wọn ibi kan, level kan tó pé nǹkan yẹn àwọn èèyàn gbọ́dọ̀ máa gbọ́ ni. Wùmí á ti tú síta tipẹ́tipẹ́.
Bẹ́ẹ̀ ni.
A ti finish.
Ọlọ́run kàn dúpẹ́ fọlọ́run pé káwọn èèyàn fi mọ̀ pé irú èèyàn tí bàbá Mohbad jẹ́ ni. Torí Wùmí ẹnu ẹ̀, gbogbo àṣírí tó bá wọn pa ọ ní ó sọ pátá. Ṣùgbọ́n a dúpẹ́, Ọlọ́run ò jẹ́, Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀. Torí bàbá Mohbad ò ní skeleton kan bọ́ọ̀dù ẹ̀. Kápẹ́ńtà ni wọ́n. Wọn ò ní, wọ́n dẹ̀ believe ní Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Wọ́n believe ní Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ nígbà wọ́n dẹ̀ sọ fún un, tí wọ́n sọ fún Wùmí pọ́kẹ́ ò ní balẹ̀. Àdàbí tẹ́mi máa sọ ni pé àdàbí tí ò bá mọ̀ nǹkan kan pa ẹ̀ lọ́kàn ẹ̀ máa balẹ̀.
Tí ò bá mọ̀ nǹkan kan pa ẹ̀.
Tí ò bá mọ̀ nǹkan pa ẹ̀ lọ́kàn ẹ̀ máa balẹ̀. Ṣùgbọ́n ó tó ti mọ nǹkan tó mọ̀ ẹ́ tí ò fẹ́ sọ yẹn, àwọn kan ò ní balẹ̀ o. Láfta lẹ́yìn justice gan, ọkàn kò ní ní balẹ̀ ọkàn. Ifun títí ayé ayé ẹ̀, àdàbí tí ò bá mọ nǹkan tó ṣe Mohbad, tí ò bá mọ nǹkan tó pa tó gbẹ̀mí Mohbad, kò ní rí balẹ̀ ọkàn. Ṣé rí èmi kọ́ mọ̀, ṣé rí bẹ́ẹ̀ ṣe kúrò lórí program lẹ́ẹ̀kún bàtí mi ò gbọ́ yín mọ́. Mo wá lọ padà wo àwọn fídíò kan, àwọn pọ́ìntì náà mo wá mú jáde. Wùmí ní ìyá Mohbad ní Wùmí pé àwọn ó ní nígbà tí Mohbad kú pé àwọn pé bẹ́ẹ̀ ìyá Mohbad ló ti láwọn pé Mohbad, àwọn pé Wùmí pé kí ló ṣẹlẹ̀ nǹkan kan. Ó wá ní ṣé mọ́mì ṣe ẹgbọ́n nǹkan kan ni?
Ìyá Mohbad ló pe Wùmí.
Ó ní mọ́mì ṣe ẹgbọ́n nǹkan kan ni?
Ìyá Mohbad pe Wùmí.
Ẹ pé bẹ́ẹ̀ ni, wọ́n ní pé Wùmí wá dá Mohbad lọ nígbà táìmù tí ọjọ́ tí Mohbad kú ni o, pé mọ́mì ṣe ẹgbọ́n nǹkan kan ni.
Bẹ́ẹ̀ ni.
Definitely ó wò pé bóyá rúmọ̀ ẹ̀ àwọn èèyàn ti máa sọ pé àwọn kò tó ti wá pa Mohbad àbí ọkàn ti ṣe Mohbad o. Again, mo tún wá gbọ́ interview again, ó ní after 41 days òun àti Wùmí di ọ̀rẹ́. Wùmí ti get woman yẹn. Ó láfta mo wá pé ọ̀rẹ́ wo ni?
Ẹ̀rí nǹkan.
Wùmí ti get woman yẹn. Wùmí yẹn, ṣé rí èyí tó tẹ́mi kàn fẹ́ sọ ni pé ṣé rí ọ̀gbẹ̀rì tó bá ń bá owó jẹun tí ò bá sọ́ra, awo yóò padà fi wọ̀ ọ́ kán ni o. Lọ́rọ̀ ìyá Mohbad yẹn pẹ̀lú àdúrà pẹ̀lú dàrúsà. Ọ̀gbẹ̀rì tó bá ń bá owó jẹun tí ò bá sọ́ra, awo wọn padà fi wò kán ọ̀kan tí mo ní wọ́n fi wò ni wọ́n fi rúbọ ni o.
Wọ́n á fi rúbọ ni. Bẹ́ẹ̀ ni.
Tí wọn bá tètè mọ tó yẹ kí wọ́n ṣe báyìí, wọ́n á padà fún wọn rúbọ ni. Tí wọn bá tètè mọ tí wọ́n ṣe. Gẹ́gẹ́ bí ẹ jẹ́ kí ẹ̀rọ pọ̀ lórí line, ṣùgbọ́n tí bàbá mi bá sọ sí Wùmí, bẹ́ẹ̀ ló máa rí, àdàbí tí ò bá mọ tó pa Mohbad. Ẹ jẹ́ fi ẹ jẹ́ mi kọ̀, àwọn èèyàn pọ̀ lẹ́yìn mi.
Ẹ ṣeun sà.
Balógun, ẹ ṣé o.
Ẹ bọ̀bọ̀, ẹ dákun, ẹ bá wá fìlà kan. Ẹ bá wá fìlà kan.
Ó dà sà.
Ẹ ṣeun, Mr Ibro Malaika láti Dubai.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Hello.
Ẹ kalẹ́.
Ẹ ti kú òní, Mr Babájídé lórúkọ mi o.
Ayé kò tọ́ kí ìtìrìdì ló sọ̀rọ̀.
Ayé kò tó one.
Ẹ kú sí àtàrọ̀.
Tó kílẹ̀ yìí kiri rí o.
Ah, Aláàjì, àwọn ò láǹfààní àti kiri torí àlóhùn kiri. Ṣùgbọ́n mo roko, mo dẹ̀ rúpa kí ẹ̀mí fẹ́ bọ́.
Ẹ níbo la tó àgbàdo lórí ètò lálẹ́ yìí àti ẹ̀fẹ́ mọ tó ń kálukú kiri rí.
Ah, ò lóhùn kiri, mi ò kiri.
So àwa la lóhùn yà, àwa la lóhùn yà tá a fi ń kiri.
Ṣùgbọ́n mo roko. Aláàjì, kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára. Èmi mo roko, mo roko, mo rú pákí, mo dẹ̀ yan gàrí.
Lóòótọ́.
Èmi fẹ́ bọ́. Ah, mo sì mọ́yàn títí dì sí ìbá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ẹ̀ ọpẹ́ ló já sí.
Ọpẹ́ ló já sí.
Àfi wúlò fúnra wa náà ni.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
Tó ẹ já lọ lórí ètò.
Ṣé ẹ rí reason tí wọ́n fi fẹ́ kí Prime Boy sọ̀rọ̀ láti jọjọ́ yìí?
A ti rí báyìí.
Ṣé ẹ ti rí reason?
A ti rí báyìí.
Wọ́n kọ́ fẹ́ di ẹrù ọ̀ràn lé lórí.
Lórí, bẹ́ẹ̀ ni.
Wọ́n rí pé àwọn ọmọ Nàìjíríà ti já.
Wọ́n parí, wọ́n nípa pariwo.
Wọ́n rí pé bẹ́ẹ̀, wọ́n rí pé a ti já àgbà wèrè mọ́. Wọ́n rí pọ́nà yẹn ò lọ. Ọwọ́ tó wá ń lo strategy pé kọ́ wọn pẹ́ǹdì kọ́ pẹ́ǹdì ẹ̀ kó má lè sọ̀rọ̀, because wọ́n mọ̀ pé òun nìkan ló ní òótọ́ ọ̀rọ̀ láti sọ. Ṣé lóòótọ́ Spending náà try o, ṣùgbọ́n mò ń sọ nínú àwọn tó take oath ní ẹjọ́ yẹn, Spending náà wà lára wọn tó lójú nǹkan lè sọ, torí òun náà ń bẹ̀rù láìfẹ́. A lè ní ìmùlẹ̀ yẹn bí a fake ní kó lọ jó òótọ́, torí ẹ̀jẹ̀ wà nínú nǹkan tó fi múlẹ̀. So n tó jẹ́ pé òun náà tó fi ń ṣẹnu pọ̀ nìyẹn.
Ok, ló fi ní tẹ bá fẹ́ mọ̀ èyí tó ṣẹ́kù, ẹ lọ bí àdúrà.
Mo gbé yín débẹ̀ ni, òótọ́ mo sọ fún yẹn, mo gbé yín débẹ̀ ni. Prime Boy nìkan ni ò sí láàrin wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé ìdílítù tó mọ̀ nu mọ́tò yẹn, tó bá tu tán, ayé àwọn ti bàjẹ́. Reason tí wọ́n fi ń pẹ́ǹtì tó fẹ́ gbé jáde, tó fẹ́ jẹ́ kó sọ̀rọ̀, finally náà ó padà sọ̀rọ̀. Ẹ wá wá outcome ọ̀rọ̀ tó sọ, ẹ wò nǹkan tó ṣẹlẹ̀ sí. So mò ń wo program kan lénìí, woman yẹn wá gbé picture Mohbad jáde, ó wá ṣò tattoo tí Mohbad ya. Mohbad ò ya any other tattoo sára ju orúkọ àwọn family ẹ̀ lọ. Blessing ló wà lókè, àdúrà tẹ̀lé, ìyá Mohbad tẹ̀lé, bàbá ló wà nísàlẹ̀. Kí èèyàn tó lè gbé ara dúró, kí èèyàn tó lè gbé ara dúró, ẹ wo iye letter words tó wà nínú Blessing lásán.
Ṣé ẹgbẹ́ òkà yìí bọ̀?
That means pé ó mọ̀ wọn people yìí ní ọ̀run ẹ̀ pé àwọn èèyàn mi rèé. Kí ló dé tí ò fi dára, kí ló dé tí ò yẹ Naira Marley tó ń fún lówó tí ò yà síbẹ̀? Kí ló dé tí ò yà àwọn ibi tí owó ti ń wọlé fún? Kí ló dé tí ò yà sára tó yẹ pé àwọn family ẹ̀? Ẹ wá wo lórí burúkú ara wọn. Ṣẹ́rí Blessing yẹn, máa gbé ṣépè day in day out ni. Máa gbé ṣépè day, torí orúkọ ẹ̀ ló gùn jù ní tattoo tó wà lára Mohbad. Ìrora tọmọ yẹn, it is true.
Lórí Blessing.
Tó bá ń gbọ́ program àbí tó bá súnmọ́, tó bá sọ̀rọ̀, kọjá kó yẹ pé ẹnìkan wà ní kí o tó ń jáyé kò tọ́ o, tó ń gbé ṣépè. Orúkọ ẹ̀ ló gùn jù. Ẹ wo bọ́mọ yẹn ṣe nírora, tó nírọ̀jú, tó dẹ̀ gbára dúró, tó fi kọ Blessing sára ẹ̀. Ọmọ yẹn ló wá kú, tẹ wá ń sọ indirectly pé àkútú kú ẹ̀ lọ́nà ọ̀run. Ṣé òṣèbóbìnrin ni Blessing?
Ah, ó máa ṣe.
Ṣe bá bí amọ̀, ṣe bígbà tóun náà bímọ, ṣe bó ti bímọ, ṣé kò mọ ìrora tó wà ní ọmọ bíbí ni? Why tó ṣe wá ń support ìyá ẹ̀, tó support Wùnmí against Mohbad, against baba? Why? Ṣe bọ́ ọmọ lòun náà bílẹ̀ yẹn? Ṣé ọmọ orúkú tó máa padà pa ọmọ yẹn náà ni? Òkè, ṣé tó bá wà láyé, a sọ pé kò ní pẹ́, tó bá wá pẹ́ tó wà láyé, tọmọ ẹ̀ náà wá tó bá fẹ́ ọkọ àbò fẹ́yàwó, tí irúkú yẹn wá pa àwọn ọmọ ẹ̀, ṣé á wá ṣe bí ìyá ẹ̀ náà ṣe ṣe, á wá against ikú ọmọ ẹ̀ ni? Káàfọ̀ rọra rọra wò náà. Tí mo sọ pé Blessing yẹn, mo mọ̀ káàdúrà ti wà compromise Blessing yẹn, mo lè má gbèsè pé lórí program o, but tí n bá ń jí láàárọ̀, kí n tó fomi sẹ́nu, kí n tó jẹ́ tí máa gbé ṣépè, tí bá lè tó fẹ́ sùn, kí n bá tó fẹ́ sùn lálẹ́, màá tún gbé ṣépè ni. Àfi tó bá back to her senses, tó padà lọ́jọ́ bàbá kan béèrè kú tó pa Mohbad nìkan ló kù. Tí ó bá ṣe yẹn, tó bá mu omi, á gbòdì lára ẹ̀, tó bá jẹun ata, á pa lórí. Àfi tí ó bá ṣe tán ló kù.
Àwọn ọmọ ìyá Haúsá.
Ẹyẹ kẹlòmíì náà tó ráì wọlé, ẹyẹ kẹlòmíì náà ráì wọlé, ṣé gbọmọ abẹ́ tó bọ̀.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun, ayé kò tọ́, ẹ ṣeun.
Ẹ̀lú, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o.
Òfin lẹ́ẹ̀kejì sí olórí program, my president.
Alóògùnmọ̀ṣẹ́ kàbábà méjì.
One aka bàbá olóyè rẹpẹtẹ.
Ẹnjíníà.
Aláàjì o, mo gbọ́ yín.
Ẹ jọ, kílẹ̀ kiri rí? Ọjà wo lẹ kiri rí?
Ẹ̀yin ọjà wo ni mo ti rí bá?
Tẹ́ ẹ kiri rí ńgbà tẹ́ ẹ wà kékeré? Èmi kiri ọ̀lẹ̀ àtẹ̀kọ́, ẹ̀yin ńkọ́?
Mo kiri ẹ̀kọ́ eléwé ni mọ́mì mi máa ń ta. Ó lè máa ń ta àkàrà lọ́wọ́ ìrọ̀lẹ́. Tó bá ti di ọwọ́ ìrọ̀lẹ́ báyìí. Mọ́mì mi ní ṣọ́ọ̀bù kan. Àwọn èèyàn àṣà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti di bíi 13 nírọ̀lẹ́ yẹn, kókó kókó ọwọ́ ìrọ̀lẹ́, ẹ̀kọ́ tútù àti àkàrà tútù. But mo fi ẹ̀kọ́, mo mọ bọ́n ṣe ń sẹ́ ògì, mo mọ bọ́n ṣe ń se ẹ̀kọ́.
Ẹ máa gbomi dùn lọ.
Mo máa gbomi dùn lọ́wọ́ yín.
Ah, omi dùn, omi dùn tó jẹ́ pé tí n bá ń lọ sí primary school nígbà yẹn, mọ́mì mi máa ó ti ní 4 5 litre jerrycan kan. Ẹ̀gbọ́n wọn kan wà ní Òkè Ọlá ní Mẹ́kọ tó máa fà lọ́wọ́ lọ bá ya yẹn.
Ẹ dẹ̀ gbọ́dọ̀ gbé jíṣẹ́.
Ọjọ́ tí mo bá gbàgbé, ọjọ́ tí mo bá gbàgbé, mi gbọ́dọ̀ gba ilé ẹ̀gbọ́n mọ́mì mi yẹn kọjá. Ó máa fún mi lẹ́gbàá ni. Ayé bọ̀bọ̀.
Mo kí n sà.
Nínú oyè yín, nínú oyè mi, ta ló jẹ oyè jù?
Ẹ wò mí, ẹnjíníà.
Kò jẹ́ yín.
Ẹ bọ́rọ̀ ṣe ń lọ yìí, ẹ̀yin méjèèjì à ń fura sí yín o. Ẹ kàn ń kó oyè ńlẹ̀ ní o.
Ìdìbò.
Alóògùn má fi ṣèkà, bàbá àbèjì.
Bẹ́ẹ̀ ni, alógun má fi ṣèkà.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Ènìyàn lọ́wọ́ bọ́tìnì.
Ìmúlẹ̀.
Aláàjì o.
Ìmúlẹ̀ dágunró, ìmúlẹ̀ dágunró.
Ìmùlẹ̀ dágúró, bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, ẹja tuntun bẹ́ẹ̀.
Ẹ ṣe sà.
Mo láìkí ẹ̀ bẹ́ẹ̀. Aláàjì.
Yes, sir.
Yes, sir.
Ẹ pé àti wa Àdùfẹ́ Akéwì ti dé, ó yẹ wo la fẹ́ fún wọn nínú stúdíò ẹ̀ gangan? Ẹ mọ̀ báwọn nìkan ṣo ló ń jẹ́ ìyá wọn síbẹ̀, ó yẹ wo la fẹ́ fún wọn?
Ẹ jẹ́ àmọ́ ronú sí kó tó dọ̀la.
Ọ̀nà wà. Nítorí màá fún ọ ní oyè kan, oyè ẹ̀ dẹ̀ máa mi, ó máa làmìlaka nínú ẹbí tí oṣù ètò lápapọ̀ wa.
Ok sir.
Ó ti tán. Ẹ ṣe fi dọ̀la.
Ah,
Ẹ mọ̀ ìbẹ́.
Bẹ́ẹ̀ni, my vice president, fìlà yìí, àṣọdúnmọ́dún làwọn àṣọdúnmọ́dún ní fìlà yìí o.
Àṣẹ o.
Àṣoṣùmọ́ṣù òun làwọn àṣoṣùmọ́ṣù ti fìlà yìí o.
Àṣẹ wá.
Ọlọ́run wa bá mi lọ́ra ẹ̀mí pẹ̀lú àlàáfíà tó péye.
Àmì Ọlọ́run.
Àmín.
Nínú owó, nínú ọlá, nínú ẹ̀kú baálẹ̀ ọ̀rọ̀ ìfún yín.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà. Yes sir.
Tí ọjọ́ tẹ́ ẹ dé fìlà yìí, oríṣiríṣi ni fìlà yìí. Ó dàgbé gbà tẹ́ ẹ lọ sí ilé, ẹ tún padà lọ ṣáàtà fìlà ẹgbẹ́ mi, aláàjì. Ẹ lọ padà ṣáàtà.
Àbí o, ẹ ṣeun sà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́.
Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ tẹ́lẹ̀, mo fẹ́ ṣe pápápá.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí ọ̀rọ̀ bàbá Mohbad? A lè ní kí bàbá Mohbad kó máa wò ó ní bó ṣe ń wò ó ti dójú ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ máa ń pẹ́ mo ti sọ ọ̀rọ̀ síwájú.
Ẹ sọ bẹ́ẹ̀ni.
Mo ní bàbá Mohbad kan bọ́nà dànù lọ́wọ́lọ́wọ́ yìí. Okùn tó fi ń di àmúre yẹn kán lọ fi wá níkà tàbí trọ́sà, kán fi de trọ́sà yẹn. Dépò bíi pé tí Wùmí bá ń dráàgì wọn báyìí, tí Wùmí máa ṣubú, yóò lè rí bàbá yẹn wọ́ mọ́. Tí Wùmí bá sọ méjì, bàbá lẹ́tọ̀ọ́ láti sọ mẹ́wàá. Ǹjẹ́ mọ̀ ìdí tí bàbá Mohbad fi jáde léraléra ń sìn tó fi fi gbólóhùn méjì sí bàbá yìí nísìn? Ǹjẹ́ mẹ́ni tó ṣiṣẹ́ yẹn?
Rárá sà.
Tanṣítù ló ṣe iṣẹ́ yẹn. Tanṣítù wa ló ṣe iṣẹ́ yẹn.
Ló ṣiṣẹ́ yẹn, bẹ́ẹ̀ni.
Tanṣítù yẹn kò dàbí ẹ̀yìn lọ́ọ̀yà wa Odùmọ́sù. Odùmọ́sù náà lè pè wọ́n. Báwo ni ọmọ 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 á lóun máa jèrè ọ̀rọ̀ lára bàbá bàbá ẹ̀?
Àbí?
Òde ní Yorùbá sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá dúró ọ̀rọ̀ tí ọmọ yẹn ti sọ sí bàbá Mohbad. Ǹjẹ́ bí ìyá ẹ̀ ní ọjọ́ kan ó tiẹ̀ jáde kó sọ̀rọ̀ jáde pé Wùmí ó tú ẹ. Ìyá tó bí ọmọ yẹn ò lẹ́kọ̀ọ́. Wùmí gangan ò lẹ́kọ̀ọ́. Ó dẹ̀ bẹ̀rù àgbà. Ó dẹ̀ jóná lọ lórí ìyá àlàyé. Ẹ mọ orí ọ̀fẹ́ tí ọmọ yẹn ní mi. Ẹ má jẹ́ àparọ́ fún ọ̀rọ̀ wa. Kẹ̀rí àwọn ìyá wa, wọ́n bẹ̀rù wípé àwọn bímọ sórí ilẹ̀ alàyè. Wọ́n fi ń wọ ọmọ yẹn. Ọmọ yẹn kò ń ṣe pé bóyá kó jẹ́ ẹ̀mí rẹ̀ ó jẹ́ àjẹ́ kan. Nínú cultist lásán ló wà. Kò dẹ̀ belong kan lọ títí lọ. Bọ̀ kò sí abiyamọ tó bí ọmọ tó fẹ̀ bí. Nítorí ọjọ́ tó ń bí ọmọ, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ni.
Bẹ́ẹ̀ni.
Ìjọ náà ṣe ń wo ọmọ yẹn. Àwọn ìyá kan wà tó jẹ́ pé nínú ilé ara wọn bọ́mọ ẹ ṣe wà yẹn, bọ́n ṣe mọ ìyá tó bí tó, tí wọ́n bá fẹ́ mọ ìyá tó bí láago kan òru, wàláhì wọ́n máa pe òun àtìyẹ́ ẹ̀ sí koríta mẹ́ta tó máa fún wọn ní ẹgbàá. A mọ ọ̀nà tá à ń bá débẹ̀, ṣùgbọ́n a fi ilẹ̀ fún Ọlọ́run lọ́wọ́. Ẹ̀sìn wọn ò tí tó, wọ́n máa kà gbogbo wọn pátápátá wọn ní ọwọ́ nínú kú Mohbad. Bí dáàdì Mohbad dẹ̀ ṣe sọ wípé kò ní nísìnyí, àní ọmọ yẹn ò ní nísìnyí.
Àmín, àmín àṣẹ.
Wùmí ò ní nísìnyí àṣẹ. Gbogbo sọ̀kọ́sà ní ọkùnrin ní obìnrin. Bí mo ṣe ń sọ, tí ọ̀la bá mọ́, táwọn kan bá kàńtà bàbá Mohbad, gbogbo wọn pátápátá ọmọ ò ní sin wọn.
Àmín.
Ọmọ ò ní sin wọn pa.
Àmín.
Ọmọ ò ní sin wọn. Nítorí wọ́n mọ òtítọ́, wọn ò ṣe òtítọ́ kí òtítọ́ kò lè di òmìnira. Ìgbésí ayé wo là ń gbé? A lè máa bá a lọ báyìí. Wọn tó jẹ́ kàyéfì fún mi, Aláàjì, kàyéfì ńlá tó jẹ́ fún mi gangan. From day one kó bá di ti kú títí di àkókò yìí, Wùmí ò jáde kó ní pé òun wá ikú tó pa
Mohbad.
Nígbà òun. Ìyá tó bí Mohbad kò jáde kó lóun wá ikú tó pa ọmọ òun. Èpè àdúrà yẹn kò jáde wípé òun wá ikú tó pa ẹ̀gbọ́n òun. Ejò lọ́wọ́ nínú. Nígbà tí mo pè tán, mo drive délé tí mo páàkì mọ́tò, mo rú ọ̀rọ̀ yẹn ní o, ọ̀rọ̀ tí mo ṣe ń sọ yìí wípé láti ọjọ́ tá a ti ń sọ̀rọ̀ yìí, lóòótọ́ ọmọ yìí yóò máa jáde kó lóun wá ikú tó pa Mohbad. Àbúrò ẹ̀ ò jáde kó lóun wá. Ìyá tó bí ọmọ yẹn gangan kò jáde kó lóun wá. Jẹ́rìí pé wọ́n dìnnà ọmọ yẹn nígbà tí ọmọ yẹn wà lórí ilẹ̀ àlà, tọmọ yẹn fi kú ni. Wọ́n dìnnà ọmọ yẹn. Mo dẹ̀ sọ fún yín pé trauma tí ọmọ yẹn face nígbèsí ayé ẹ̀, ó kéré ó tóbi ní àní mi ìbẹ́ lọ́rùn ẹ̀ rárá nínú ìgbéyàwó mi.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Tí ọmọ jáde láyé, trauma ńlá gan gidi ni, trauma ńlá gangan ńlá gan gidi ni Wùmí fún ọmọ yẹn. Ok, ẹ̀jẹ̀ wa wò báyìí, àkígbe lọ́tún, àkígbe lọ́tún. All over council nígboro Èkó tí wọ́n pe ẹni tí ó ń dára yìí, tó ń dára burúkú yìí yẹn, ta ni bàbá bébì? Ǹjẹ́ gbóhùn ọba kankan tí ọba kankan kò sọ sínú ọ̀rọ̀ yìí?
Àgbọ̀ nǹkan kan.
Ọba kankan bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn títí wọ́n ń bẹ ní ara wọn. Oníkálukú ló ní àrùn títí ẹ̀ nínú kíndọ̀mù ẹbí tó ti ń pàṣẹ, ṣùgbọ́n kọ́ rò o kò lè kọ̀ntínú báyìí. Tí ẹ bá wo ọba kan náà nílùú Máṣá yìí ní Yewa ọ̀dọ̀ wa bẹ̀rẹ̀, bí ọba yẹn náà ṣe ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí ọba yẹn ó ń pa àwọn èèyàn sáyé nínú ìlú yìí, ara wọn nìyẹn. Nítorí kò pọ̀jù fún wọn láti pe ọba Elégùṣì, wọ́n pè jókòó, wọ́n tọ́ sí ọ̀nà ohun tó yẹ kó ṣe. Ṣebí ọba ni ọba oyè kàn àkérè. Àmọ́ ipa tí bàbá tí ọba oyè kàn lẹ́kọ̀ọ́, àmọ́ ipa tí bàbá yẹn kó, tó ṣígbáwò fún rẹ̀ gangan. Àwọn bàbá yẹn wọn ò tẹ̀lé bàṣubàṣu báwọn eléyìí ṣe ń tẹ̀lé. Àwọn bàbá yẹn wọn fi owó joyè. Ọọ̀ni Ifẹ̀ kò fi owó joyè. Aláàfin Ọ̀yọ́ kò fi owó joyè. Àwùjalẹ̀ kò fi owó joyè. Aláké ò fi owó joyè.
Òdodo ń bẹ ní ẹnu wọn. Àwọn ọba tí mo kà sílẹ̀ yìí, àwọn ò dàbí irú àwọn ta ni bàbá bébì yìí. Tí ọlá yẹn wá ní níṣẹ́ níbẹ̀ fi ń jẹyọ iyẹ̀ pẹ̀lẹ́ yìí tẹ̀ fi ń jẹyọ yìí. Nítorí gbogbo bọ́n ṣe ń ta bẹ́ẹ̀ ló ń sorí kodò. Prime Boy jáde, ó wá tan ìmọ́lẹ̀ ibẹ̀ Lẹ́kí máa mọ̀ ẹ́ pé òdodo ọ̀rọ̀ ní Prime Boy wá sọ nínú court. Ẹ wá ń pè wípé kó lọ, kó lọ, kó jẹ. A jẹ́ pé àwa ní youth, a pè àwa ní youth. Bó ṣe wù mí, àwọn èèyàn tó ń bẹ lẹ́yìn ẹ̀mí Nàìjíríà police nípa nínú ẹ̀. Ta ni bàbá bébì ó nípa nínú ẹ̀. Bọ́n ṣe lọ attack Prime Boy. Ẹ̀mí kíkọ́ àtàlàfíà ara fún ẹ o, Prime Boy.
Àmín.
Ikú kíkú kan ò ní pa ẹ́, àrùn
Àmín, àmín.
Àbọ̀ náà ò ní jẹ́ sílẹ̀.
Àmín. Ẹ ṣeun sà.
Tàbí mo ṣe sọ fún ẹ.
Ẹ ṣeun sà, àmín.
Ìyàwó ẹ ní ọmọ ẹ, àbọ̀ náà ò ní fi sílẹ̀ gbogbo yìí.
Àmín.
Ẹ ṣeun o.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun gan sa.
Ẹ ṣeun ọlọ́wọ́ bọ́tìnì.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì.
Ẹ bóyá ká wo ẹyọ kan sí torí àsìkò ayé gbẹ̀ngbẹ̀, because a ní lè pẹ́ tó tẹ̀ kan yẹn.
Ẹ ká a lè mú
A ti wà ní 56 minutes already.
Ẹ ká mú bíi méjì sí tí kan bá ti wọlé ń bẹ̀, ká tún mú kan sí mi.
Tábà lè, hello.
Ẹ káalẹ́ láti apá bí, grandma.
Oh, ayé máa tiẹ̀ kó àtàárọ̀.
Àtàárọ̀ nìyẹn mà.
Ti rẹ̀ yín báyìí.
Ẹ ṣeun mà.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun mà.
Mo kí Aláàjì náà.
Gbogbo lè ń kí yín mà.
A máa bẹ̀rẹ̀ sí ní gbàdúrà lórí instrument ẹ̀ sìn pé kí instrument ẹ̀ kó behave. Kí gbogbo instrument. Mo ní kí gbogbo instrument kó behave.
Àdúrà dẹ̀ ti gbà. Àdúrà dẹ̀ ti gbà, grandma.
Àdúrà ti gbà yẹn.
Torí nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan.
That's good. Olúwa ṣeun.
Bẹ́ẹ̀ ni mà.
Bẹ́ẹ̀ni, kí kò ní sí nǹkan kan lágbára Olúwa.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun, grandma.
God bless you.
Yes ma.
Mo ti kí gbogbo àwọn tó ṣe program náà, ẹ ṣé.
Bẹ́ẹ̀. Ẹ ṣeun ma.
Gba ilé ìtẹ́gbé wá fún wa.
Grandma, ṣé ò sí o? Oyin yẹn lọlẹ̀ díẹ̀, ṣé kò sí mà?
Rárá sà, rárá sà, rárá sà.
Ẹ pẹ́ fún wa o.
Àmín o, àmín o.
Ẹ ṣé, God bless you, ẹ ṣé gan. Torí pé àwọn aráalé mi ti ń sùn ní, so mo ní láti lo
Ok, tó tẹ̀ ń lè wà báyìí ní UK.
Bẹ́ẹ̀ni.
Ṣe ṣáà ń gbọ́ mi ṣá?
À ń gbọ́ yín dáadáa.
À ń gbọ́ yín. À ń gbọ́ yín dáadáa.
Ok, ẹ ṣé, God bless you. Ṣe rí àwọn mummy pè mí, mọ̀ bóyá grandma ti Amẹ́ríkà náà pè tán ní ká má máa ṣépè ṣe rí yín. But ṣe rí àwọn nǹkan kan máa ń wà nígbà míì tó yẹ pé ó máa dùn yàn wọnú egun, tó yẹ pé ẹ mú èèyàn bí bó ṣe dùn yàn tó èèyàn fi máa fi sọ̀rọ̀. Ok, ẹ wo orú bàbá àmọ́lẹ̀ sí, ṣé mo pé bàbá àmọ́lẹ̀ ó sì defend Wùmí? Ẹ rántí ìgbà kan báyẹn tí Wùmí sọ̀rọ̀ burúkú tí wọ́n sì ń láti ti jáde pé as long as tó gbé ọmọ àwọn dání, alọ́ba ṣe ni.
Bẹ́ẹ̀ni.
Pé káwọn èèyàn kan máa tẹ bá rántí.
Mo rántí.
Bẹ́ẹ̀ni.
Kódà wọ́n ní ká tó bá wọn provide security fúngbà yẹn.
Onígbà yẹn.
God bless you, God bless you. Wọ́n ní kó tún bá wọn kọ́ àwọn ìgbà tó fi jáde tó fi sọ̀rọ̀ tó sọ wípé òun mọ àwọn tó pa ìmọ́lẹ̀, but òun ò ní sọ̀rọ̀. Ìgbà yẹn ni tí bàbá ìmọ́lẹ̀ sọ pé kán bá wọn protect ẹ̀, fi yẹn pé alọ́ba ló sì ń jẹ́, ọmọ alọ́ba ló gbé dání. Tó bá jẹ́ pé bàbá yẹn ní èrò burúkú sí i, kò ní sọ yẹn náà. So ó ti kọ́ bàbá yẹn ní ewo ní inú ọkàn, ṣé yẹn ló fi jẹ́ kó ṣépè, ló fi jẹ́ kó ṣépè fún un. Èpè tó dẹ̀ ṣẹ́ fún yẹn, èmi gan ṣe àmì sí, mo ṣe amen sí ó, bó ṣe máa rí fún nìyẹn, because ó ń fìtínà gbogbo ìlú ló ń fìtínà, kò ń ṣe Nàìjíríà nìkan ló ń fìtínà, ó ń fìtínà lù. Bàbá yẹn lè ti sọ fún pé kò ní nísinmi bí ó ṣe fún gbogbo àgbáyé nísinmi lórí ọmọ, lórí ọ̀rọ̀ ìmọ́lẹ̀, òun kò ní nísinmi. Kò lè nísinmi. Mo dẹ̀ ti sọ fún yín, mo ní ọmọ rí gbọ́ orí ìdíjókòó, kò ní rí ìdíjókòó.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Mo ò ní rí ìdíjókòó, mo ò ní nísinmi. So èpè tí bàbá ìmọ́lẹ̀ ṣiṣẹ́ fún yẹn, ó ti mọ Kí bàbá Ìmọ́lẹ̀ tó ṣépè fún gan, gbogbo ìpè àwọn abiyamọ tó ń sunkún, tó ti ní blood pressure, àwọn míì tó yẹ pé inú ìrònú náà wà. Ẹ wo so many times táwọn èèyàn máa pè náà, tó máa ní àwọn ò lè sọ, àwọn ò lè wo, wípé àwọn ò lè ṣe anything, tó ń ronú nípa ọmọ tó yẹ pé àwọn kọ́ náà bí. Ìwọ tó wá jẹ́ pé sọ pé ìwọ nìyàwó ẹ̀, mo sọ pé ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ pé ọmọ ẹ̀ ni. Láti jọ́ta dẹ̀ ti ń pariwo justice ẹ̀, gẹ́ èyí kò jáde láti sọ pé kó kán jà fún bàbá ọmọ ẹ̀. A lè ti mọ àwọn tó wà lẹ́yìn ẹ̀ ń sìn, irú sẹpẹtẹrì wà lẹ́yìn ẹ̀, àwọn alágbára wọ́n wà lẹ́yìn, but èmi mọ̀ pé kò sẹ́ni tó lágbára tó Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni mà.
Ọlọ́run tó yẹ pé tá a bá sùn, gbà tá a bá sùn lálẹ́ àti dòkú, òun ló ń bírìdì sí wa tá láti fi jẹ́ ká jí. Ọlọ́run tó lè ṣe yẹn, tó bá rédè láti gbẹ̀mí wọn, wọ́n lè sùn lọ́la kán má jí.
Bẹ́ẹ̀ni.
So agbára tó wá nìyẹn, ká wá practice, ká wò bóyá wọ́n lè lò. So kò sẹ́ni tó lágbára tọ́lọ́run ò lè mú. So gbogbo wọn, Ọlọ́run máa mú wọn. Ẹ ṣáà jẹ́ ká máa gbàdúrà bí mi ṣe máa ń sọ, ẹ jẹ́ ká máa gbàdúrà pé kí ara kó má ní bàbá ìmọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Fún gbogbo àwa tá a dẹ̀ wà lórí justice náà, gbogbo àwọn tó gbé dání lótìtọ́ àti lódodo, kí Ọlọ́run kó fún wa ní agbára láti continue.
Àmì grandma. Ẹ ṣeun grandma.
Kí lẹ wí sí?
Mo lámì, mo ń ṣàmì.
So lágbára Ọlọ́run, ìyẹn tí Olúwa ló máa ṣẹ,
Ẹ ṣe mọ̀.
Bẹ́ẹ̀ni.
ìlérí Olúwa ló máa ṣẹ nínú gbogbo justice yìí.
Lágbára Ọlọ́run.
So nǹkan tí bàbá ìmọ́lẹ̀ sọ, gbogbo abiyamọ gan náà ṣe amen sí, bó dẹ̀ ṣe máa rí nìyẹn.
Amen. Àmì Ọlọ́run.
Ó dàárọ̀.
Ó dàárọ̀ mà, ẹ ṣeun grandma mà.
Ẹ ṣe grandma. Ah, ẹ já wo ká lọ sọ́dọ̀ ìyálọ́jà lápá bí. Ẹ já lọ sọ́dọ̀ ìyálọ́jà. Ẹ lọ, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà, ayé bọ̀bọ̀, ẹ pàtàrọ̀ o, ẹ pẹ̀lẹ́.
Àtàárọ̀ nìyẹn mà, yes ma.
Àjíǹde ara máa jẹ́ fún yín o lórúkọ Ọlọ́run.
Àmì Ọlọ́run. Yes ma.
Ìwọ instrument, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run o.
Ó tiẹ̀ ti gbọ́ báyìí.
Behave rẹ̀. Ẹ Aláàjì, ẹ ṣe rí nípa ní first program yẹn, mi ti ẹ̀ ráyè wọlé. Ṣóyè yín nípa, ok, ó dà pé mo tiẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́ kí kinní yẹn náà tó tí mo ní mo máa type nǹkan kan sálàjì nípa suggestion mi ẹ, màá type ẹ kí n pè wọ́n later.
Bẹ́ẹ̀ni.
Network nígbà yẹn, network ní, bẹ́ẹ̀ni.
nípa ọ̀rọ̀ ti Ẹ nípa ọ̀rọ̀ ti Prime Boy, ààbò Ọlọ́run á dájú lórí Prime Boy, wọ́n kàn ṣe ni.
Àmín. Àmín Ọlọ́run.
Ohun tá à ń sọ lórí ọ̀rọ̀ náà, torí mi fẹ́ máa sọ gbogbo ohun táwọn èèyàn náà tún ti sọ, ṣóyè yín pé tó bá yẹ pé ìlú tó ṣiṣẹ́ dáadáa ni, kí ni Prime Boy ṣe? Aláǹwá justice, èèyàn dẹ̀ lọ síbẹ̀, ó lọ sọ ohun tó mọ̀. Kí ló dẹ̀ wá fa pé alọ́ ń bàjà, alọ́ ń wèlé ẹ̀ lọ́nà tó bí so then ti lórí ọ̀rọ̀ ti bàbá, èmi ò tiẹ̀ wá gbọ́ yẹn, orí program ti gbọ́ pé bàbá ṣe pé tí wọ́n bá ti ti èèyàn dé ògiri, ẹlẹ́ran ara ni bàbá yìí, ẹlẹ́ran ara òun ni bàbá, abiyamọdẹ ni bàbá yìí náà. Òun tó ń gbé bàbá ṣépè falafala, tó ń sọ̀rọ̀ falafalafala, ẹ bá sórí burúkú ni ọ̀tá bàbá máa sórí burúkú ni tíyá òun bá ṣe kinní kan. Mo tiẹ̀ wá ń ro kinní kan, mo ní kó má lọ yẹ pé bóyá ara ìyá ẹ̀gbọ́n ò tiẹ̀ yá náà fi gbé pamọ́ sí Amẹ́ríkà. Èmi ò mọ̀ ṣá, mo kàn tún rò bẹ́ẹ̀ náà pé wọ́n ló ti síìkì kó tó ní bíngbà kan. Wọ́n yẹ pé yẹn náà ṣe wọ́n lọ síbẹ̀ yẹn pé wọ́n ń fi ẹ̀sìn ara wọn mọ whatever. Ọlọ́run máa san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. So tí ọ̀rọ̀ ti bàbá yàn pé ní ìjẹta kọ́ ni mo sọ kó tó di pé bàbá wọn ní bàbá ṣe TikTok, mo ní pé a nídìí pé bàbá náà lọ sùn ẹ̀ pé because àwọn tó máa bá ń bẹ̀ náà máa bá ń bẹ̀, pé the only thing tí bàbá lè ṣe ni pé tó bá ti ṣe nǹkan kan, kí bàbá náà bọ́ta kọ́ counter ẹ̀. Òun ni ó wá ń ṣẹlẹ̀ ń sìn. Tó bá ti sọ nǹkan kan, kí bàbá náà bọ́ síta, káwọn náà sọ wípé no, bó ṣe rí rẹ̀ yọmọ náà. Inú mi dẹ̀ wá dùn bó ṣe ní bàbá ti ní account ẹ̀, so wọn ò ní láti lọ sí orí platform anybody. Ohun tó bá fẹ́ sọ, kọ́ sọ lórí TikTok wọn yẹn, kí àwọn èèyàn dẹ̀ gbọ́, kọ́ tó dẹ̀ sọ nǹkan kan, kọ́ gba kí ló ń pè, advice lọ́wọ́ lọ́ọ̀yà wọn, kí yẹn náà dẹ̀ tún tọ́ wọn sọ́nà, kọ́ dẹ̀ sọ nǹkan tí wọ́n máa sọ ní orí ibẹ̀. Ọlọ́run máa fún wa ní ìṣẹ́gun. Àṣírí wọn ń tú, àwọn ò mọ̀ pé àwọn ò mọ̀ pé because lẹ́yìn kinní yẹn, ẹ rí update tó ní Wùmí ṣe sórí Instagram ẹ̀. Ẹ gbọ́ àbẹ́ Ah, ó ṣe update pé "Hope you have learned now, hope you have learned."
Kí ló sọ síbẹ̀ mà?
Màá screenshot ẹ̀ sí yín. Ó pé bí pé ṣé ẹ ti kọ́gbọ́n sí i lẹ́yìn tó attack Prime Boy, ó wá jáde. Ó wá fi kíní yẹn sórí Instagram ẹ̀ pé ṣé ẹ ti kọ́gbọ́n sí àbí ẹ sì fẹ́ máa continue.
Kò dárúkọ o, ṣùgbọ́n ta ló ń bá wí? Ṣé ó ti yé yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, ohun tó kọ sórí kíní ẹ̀ nìyẹn tó gbé sórí.
Instagram page ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni mo sọ, màá screenshot ẹ̀ sí, màá send ẹ̀ sálàjì. Ohun tó kọ síbẹ̀ nìyẹn. Táwọn èèyàn wá ń dìbò, èmi ò mọrú èṣù àwọn tó ń kí láyà náà, ṣùgbọ́n ta ló lágbára? Ọlọ́run nìkan lálágbára.
Bẹ́ẹ̀ni.
Òtítọ́ ló dẹ̀ máa lékè, bógo ti ń jẹ́ tọlọ́run òtítọ́. Ìkọ́nà àwọn kọ́là sọ pé àdúrà wa la túbọ̀ máa gbà, á máa gbàdúrà ẹ̀rọ pé mo sọ fún yín pé èmi gan láti bíjọ́ 3 mo kàn ń direct àdúrà sí Prime Boy ni.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
Torí mo rí báyìí, àánú ẹ̀ ṣe mí pé ah no, ọmọ yìí is going through trauma. Ọlọ́run dẹ̀ máa ṣẹ́gun torí pé òtítọ́ tó dúró lé yẹn, Ọlọ́run máa gbé lékè, Ọlọ́run máa gbé gbogbo wa lékè.
Àmín. Àmín. Àmín.
Ẹ má àtàárọ̀, ilẹ̀ ti ṣú o.
Ẹ ṣé mà.
Òkè, ó dàárọ̀ nà.
Yes ma.
Bye.
Ẹ gbà. Last caller. Ah. Hello ma, ẹ kalẹ́ o.
Tó ayé gbàǹgbà, ayé gidigba.
Ẹ káalẹ́ mà látàpá bí mà. Yes ma.
Iṣẹ́ ìní o.
Yes ma.
Pẹ̀lẹ́ sà.
Àwa nìyẹn mà.
Ẹ gbogbo oníṣẹ́ wa, gbogbo stúdíò wa, agbọ́rọ̀ Olúwa o.
Ó tiẹ̀ ti ń gbọ́ báyìí.
Kò sí ohun tí anybody lè fi wá ṣe torí wípé kí ni orí òtítọ́ la wà.
Bẹ́ẹ̀ni.
Dágunró ni wá o, wọn lè dá wa dúró.
Yes, so Ọlọ́run òtítọ́ á dẹ̀ gbé wa.
Bẹ́ẹ̀ni mà.
Mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ lórí Prime Boy. In fact, ọmọ yẹn deserve award of honesty ní QH Radio.
Ó dà mà.
Ọmọ ni, ọ̀rẹ́ bí ọmọ ìyá ni. Téèyàn bá nírú Prime Boy yẹn ní ọ̀rẹ́, ó yẹ kó ní ìfọ̀kànbalẹ̀ ayérayé. Sọ̀rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ni mà.
Ọlọ́run ọba aláàánú á dáàbò bo Prime Boy.
Àmín.
Á dẹ̀ wà pẹ̀lú ẹ̀.
Àmín.
Kò sí ohun tó máa fi ṣe wọ́n lù wọ́n kàn fọwọ́ kan lásán ni. Kò ní gbòdì nínú àgọ́ ara ẹ̀.
Àmín Ọlọ́run.
Ààbò Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run á wà lórí ẹ̀.
Àmín.
Kó mídè kó mi aburú tó bá fẹ́ ṣe orí ara wọn náà máa fi gbé. Tó bá àdàbí tí kì bá ń ṣe orí òótọ́ ni ọmọ yẹn wà. Tó bá ti jẹ́ lórí òótọ́ ni, fún ara wọn náà máa fọwọ́ ara wọn ṣera wọn.
Àmín.
Èyí àdúrà tó èyí èpè tó pẹ̀lẹ́ ládùúrà ṣe bí òye ló ń gbà kiri Ìkòròdú tẹ́gbọ́n ẹ̀ fi lọ mu wọn gbà tó fẹ́ sun wèrè ẹ̀dá tẹ́gbọ́n ẹ̀ fi mu wá. Wùmí ò accept ẹ̀ níbẹ̀rẹ̀ náà, but kò rí oògùn ẹ̀ ṣe torí pé kí ni, ọmọ ìyá ẹni lọmọ ìyá ẹni. Lójú ayé ẹ̀gbọ́n ẹ̀ ó da ẹ̀gbọ́n ẹ̀, lẹ́yìn ẹ̀gbọ́n ẹ̀ ó dà. Tó bá jẹ́ bó ṣe ń ṣe ilé ayé nìyẹn, táyé ń gún fún yàn, ẹnu ẹ̀ ló wà yẹn. Mo kàn fẹ́ kó lọ wo àwọn world film, àwọn world log films, kó lọ wò wípé anybody tó bá ti mọ̀ nípa àṣírí nǹkan kan tó bá ṣẹlẹ̀, kò sí bó ti wù kán pẹ́ tó, wọ́n máa pa wọ́n dànù ni. Bó ti wù kí àdúrà àtìyẹ́ ẹ̀ pẹ́ tó àtàwọn tó mọ̀ nípa àṣírí yẹn, Alájì ayé bọ̀bọ̀.
Mọ́mí wa.
Yes ma.
Gbogbo ló lọ mú dání, wọ́n máa máa drop wọn ní kọ̀ọ̀kan tó bá yá, because wọ́n mọ̀ wípé níjọ̀kan ìjọ̀kan wọn á táṣìírí, wọn ò dẹ̀ ní fẹ́ káṣírí yẹn tú. Wọ́n máa máa drop wọn ni. Ẹ kàn lè gbọ́ pé ní ìlọ títí ó ní accident, ó lè má jẹ́ accident kan ju nǹkan sọ́nà fún wọn. So bó ṣe wà yẹn, ẹ̀mí wọn ò safe, and now is better kan bọ́ta kan sòótọ́ kí gbogbo ayé wá fi ẹ̀mí wọn ó fi kọ́ wọn lọ́rùn. Irú Prime Boy ń sin, gbogbo wa ti mọ̀ pé tí anything bá ṣe Prime Boy, àwọn ni. Hello?
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mọ́mì.
Gbogbo ayé sì ti mọ̀ wípé tí anything bá ṣe Prime Boy, àwọn people yìí ni. Àwọn náà ní so so stupid pé kí nǹkan ṣe Prime Boy, torí wọ́n mọ̀ pé gbogbo fingers will point at them. Jọ́rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ni mà.
That is that. Now, lórí ọ̀rọ̀ ti bàbá Mohbad, ó ní Wùmí ò ní nísinmi, Wùmí ò lè nísinmi tó máa fi kú. Ewé ojú omi ni kì í nísinmi, àti kiri ló ń pẹrun ọ̀jẹ́. Wọ́n máa máa ti ayé Wùmí lọ ti ayé ẹ̀bọ̀ ni. Nígbà tó ń gbé bàbá di méjì ṣépè, àwọn wèrè tó ń sọ̀rọ̀ ń sí òsì láyé ní kọ́kọ́ ṣọ̀nẹ̀.
Àbí?
Pé bí ò tó jọ orí kò tó ìbẹ̀rù. Ni wọn tẹbi tara Wùmí ò lè rúre. Kí di méjì tó kú, di méjì sọ fún pé Ògùn ló máa pa. Ẹ̀gbọ́n ẹ̀ Kàrímọ́ náà tún sọ fún pé Ògùn ló máa pa. Akọ àtàbó ti gbé ṣépè ìdè àmọ́, àyàfi tí ò bá mọ nǹkan kan nípa ikú Mohbad. Bó tó bá ti lè mọ anything nípa ikú Mohbad, kò ní nísìnyí àárọ̀, kò ní nítọ̀sán, kò ní nítọ́jú alẹ́.
Àmín Ọlọ́run.
Ìdùnnú ò ní sí, ìdùnnú ò sí ní ayé ìbò mímọ́ àti gbogbo àwọn tó mọ̀ nípa ẹ̀. Ẹni tó fetí gbọ́ lásán, ẹni tó jókòó síbi tó ti ń sọ ọlá pé wọ́n gbomi ìkorò lójúmọ́ yẹn, ayé wọn máa korò ni.
Àmín.
Kò tí ì ṣẹ́ èpè.
Tí bàbá Mohbad bá ti ń jí láràárọ̀ báyìí, kó máa fọwọ́ lu ẹlẹ́dẹ̀ẹ́, kó máa gbé wọn tó gbogbo àwọn tó mọ̀ nípa ikú ọmọ kó ṣẹlẹ́yà. Àìmọye ni ẹ̀gbọ́n pé èèyàn kan ó da fún lánàá, ayé ẹ̀ bàjẹ́. Ọba Nebukadnessari àárín tó gbẹ̀yìn ẹ̀ ni kí ló sọ pé èyí tó wà lọ́wọ́lọ́wọ́ gbẹ̀yìn ẹ̀ máa dà á dàbí tó bá ti mọ nǹkan kan mọ, tó bá ti mọ nǹkan kan nípa ikú ọmọ yẹn, bó ṣe bí ìgbẹ̀yìn Nebukadnessari ti rí, bí tiẹ̀ náà ṣe máa rí nìyẹn. Ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa bẹ́tò lọ.
Ẹ ṣé mà.
Pẹ̀lú gbogbo wa.
Ìyálóde.
Mohbad ò tí ì ṣe pé ọ̀ìpẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Genesis nìyẹn.
Ẹ wá bá mi sọ fún, bẹ́ẹ̀ ni, èpè ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Ẹ bá mi sọ fún alóògùn má ṣèkà, ó dàbí pé ó ti tó tàǹtà fẹ́ fòògùn yẹn ṣèkà. Tọrọ ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run. Oògùn yẹn kọ́ mọ́kàn gbélé kó jẹ́ ká sáré fi ṣèkà, torí pé kí ni táwa bá lè kó mọ́ ọmọ yẹn ni ọba kan ẹni kò ní rí ni sá.
Tó.
Ó ti tó tàǹtà àti gbogbo ń ta ní la máa fi gbèjà Mohbad.
Ìyálóde.
Bàbá Mohbad kọ́ là ń gbèjà. Kí tó pọ̀ Mohbad là ń béèrè.
Mohbad fúnra ẹ̀ ni.
Kájẹ̀ ẹ̀bẹ̀ni tó ní ọmọ, ta ni bàbá bébì? Gbogbo Orísun ní adétẹ̀kọ́ lé ní àwọn náà ní jìbìtì ń bẹ ní Lagos. Wọ́n ta lẹ́kàn fẹ́yàn mẹ́jọ, wọ́n gbọ́mọ kan fẹ́yàn ìgbà ń sìn ni kọ́fẹ́ tó lọ́mọ kọ́ fogún ológun sílẹ̀.
Ìyálóde, ẹ ṣé o.
Ilé àwọn alẹ́.
Ìyálóde wa l'Amẹ́ríkà.
Ó dẹ̀dẹ̀ ọlá o.
Ẹ ṣé mà.
Ọmọ bá ti délé ọlọ́mú tí ìgbígbóná kẹ́ lóògùn o.
Ẹ ṣé
Yes ma.
Iṣẹ́ mi o.
Yes ma.
Ẹ ṣeun.
Justice for Mohbad is justice for all.
Ó dà mà.
Ó dàárọ̀ sà, ó dàárọ̀, Ọlọ́run pẹ̀lú gbogbo wa o.
Àmì mà.
Ẹ jẹ́ àlọ́lé.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ìpàdé di ìyókù dọ̀la.
Tẹ̀bí tara tójú.
Ẹ já máa lọlé wẹ́rẹ́wẹ́rẹ́ ká lè padà wá tó bá di lọ́la tó. Ayé gbẹ̀ngbẹ̀ Ẹ kú ìnáwó fìlà o.
Lágbọ́rọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ni. Àwa nìyẹn o.
Ẹ kú ìnáwó fìlà o.
Àwa nìyẹn o.
Ẹ jọ, ṣé tó bá di lọ́la ká tó retí fìlà?
Lágbọ́rọ̀ Ọlọ́run.
Eléyà bí mi.
Fìlà oyè tó tó mi.
Ok, ó ti dá ẹ á retí. Ẹ já lọlé.
Gbogbo yín pátápátá la kí o. Àkí ẹ̀yin bàbá wa, kí ẹ̀yin màmá wa, àkí gbogbo ilé pátápátá, oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, àkí gbogbo ọ̀tọ̀kùnrin ìlú, àkí gbogbo olóyè pátápátá, àkí gbogbo ẹni tí ráyè wọlé, àkí ẹ̀yin tí ẹ̀ ráyè wọlé, àkí gbogbo ẹni tí wọ́n kọ́ dá sétò kí ẹ̀rọ mọ̀nàmọ́ná kó tó lọ pátápátá la kí pé ẹ ṣe òkú tó dìgbà tàtújọ máa pàdé látàpá bíi àmọ́ sọ wípé a ò ní tójú orin dé ojú ikú, ibùsùn wa ò ní dìbòjì, a ní làlàkàlà lágbára Ọlọ́run, àlàkàlà kò ní gbé wa dé nínú sàárè. Kó tó gbà tàtújọ máa pàdé, èmi tí ń tòótọ́ Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí ayé bọ̀bọ̀ látàpá bí mọ̀ kí wá pé eré o, eré kàbìtì.
Tó a retí fìlà yín lọ́la.
Bẹ́ẹ̀ ni, fìlà.
Tó adúgbò lọ ẹ̀yìn ayé gbẹ̀gbẹ̀ ti ṣàdúrà fún yín pé a ní lálàkàlà, ṣùgbọ́n a bá wá rí ẹnikẹ́ni tó bá lálà pé bóyá màálù ń léun lójú oorun.
Bẹ́ẹ̀ ni, àlà kó pé bàbá o.
ẹni Irọ́, ẹni ọba ti jẹ pọ̀nmọ́ sùn, aláwọ̀ ló fẹ́ gba owó padà yín ká má bẹ̀rù.
Bẹ́ẹ̀ ni. Aláwọ̀ fẹ́ gbà, ok.
Ṣègbè ìjọba jẹ pọ̀nmọ́, màálù tó ní pọ̀nmọ́ tá a jẹ.
Ẹ bá mo médùn sùn gan.
Ah, ògì fẹ́ gbà kan ní àgbàdo ní ọmọ nílùú rẹ̀ káàkiri. Tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́.
Ìpàdé wa bí oyin tó bá di lọ́la. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ o. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́. Ẹ ṣé gan ni ó dọ̀là. Quadri Hamzat orúkọ mi.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wò bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá.